Ṣé mo lè tọ́ka pé mi mo bí ọ? Kọ́kọ́ yóò múra èmi látòkè délẹ̀. Tó bá ti lọ ń sìn, mú lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi tó ń tajà ń bẹ̀ yẹn sìn. Ìwọ náà wo bó ṣe múra.
Màmí, ṣé ẹ rí ìmúra mi kò ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́ tí mo lọ kọ́ níléèwé o. Ẹ máa dúpẹ́ tí yín. Ìmúra tí mo mú kò ṣe kankan. Tẹ́ bá tún rí tẹlòmíì, ẹ lọ ẹ dé school wa, ẹ rí àwọn ìmúra tó tún bàjẹ́ ju eléyìí lọ.
Ẹ̀ẹ́, tí bá tún dé school yín, àwọn míì wà tó pátá nìkan náà gbé. Ah, ó ti dà. Ẹ ṣáà rántí ọmọ ẹni tẹ́ ń ṣe. Ó dàbọ̀, ọ̀fẹ́ lẹ́yìn sùn ẹ. Ṣe rántí ọmọ ẹni tó ń ṣe jọ o.
Gbọ́ mà.
Yọ̀mádé.
Èmi lọmọ tó ń sọ, ọmọ tó ń sọ nígboro. Wọ́n lé mi lọmọ tó ń sọ nígboro. Èmi lẹ́lẹ́yìn ju ẹgẹ́, ikọ̀ ètì lọ́mọ. Èmi lọmọ tó ń sọ, ẹṣu biribiri kẹ́bọ̀ mi. Mo dúró sẹpẹ́sẹpẹ́, figure eight, mo rẹwà, ẹlẹ́yin ju ẹgẹ́, ṣẹ́ gbọ́.
Ìbàdí kó gba àforígbágbó, ìbàdí bẹ̀rẹ̀ lókè. Ẹ̀yìn ìyá mi, ìdíkẹ́ ṣe léyìí o, ẹ má jẹ́ kó wo mí o, ìdójú mi ṣe o.
Come, who send you? You don't know me?
Ó dé yìí.
Okay, you won't use me for juju.
Pẹ̀lú bó ṣe ọ̀pọ̀lọpọ̀ yìí ti lọ, àti ìlú sẹ́yìn. Ìwọ́n kan gbóná ni. Alẹ́ òkú gbóná ni ọmọ. Àwọn ọmọ.
If you try this nonsense with me next time, you go see wetin I go use your eyes see. Nonsense.
Kí ló ṣẹlẹ̀? Kí ló sọ?
Ẹ̀rọ o lè believe nǹkan tí baby ṣe ṣá. Bí mo ṣe ń bá sọ̀rọ̀ ẹ̀ ń gbọ́ nǹkan tó sọ ni. Ó ní ẹ òbí tó wà òun ò lè sọ̀rọ̀ bóyá kí n pè ó padà bí kò tí ó kàn cut fún mọ́ mi létí ni.
Rubbish. Irú nonsense wo ni? Dùndú ẹ̀ ti fẹ́ máa látajò.
Ọ̀ bire kò tó bẹ́ẹ̀. Ta ló dídì dùn fún? Ta ló bá ṣata sí? Ṣé mo nǹkan tí mo rò ṣá? Nǹkan tí mo rò ni pé baby yẹn ti gbowó ń bẹ̀ yẹn. Tó bá ti rí owó ló máa fẹ́ ṣe gbá yẹn, but irọ́ ló pa. Ṣé owó tó gbà yẹn àjọ máa pín ni? Kò tó bẹ́ẹ̀. Meanwhile, take her fún 2 days.
Àyágbà nítorí ró, àyágbà nítorí ró, àyágbà nítorí ró. Ẹdùn gbólógbó finú gbó ṣe lé. Àgbà òkété forí òkìtì ṣe ìyẹ̀wò. Ọ̀nì kàkà kúkú kò ní rí bú odò kó sàn lọ́wọ́. Kí ló porúkọ arábìnrin ọ̀hún?
Ẹ bàbá, Bọ̀dínà lórúkọ ẹ̀.
Paulina.
Bẹ́ẹ̀ni.
Paulina o, Paulina o, Paulina, mo pè ọ́ ibikíbi tó o bá wà, kẹlẹ́dàá ló jẹ́ mi. Olùdókòwò wà níbẹ̀. Tí arábìnrin ta ẹlẹ́dàá rẹ̀ kì í ṣe pé gbogbo ti ṣe olóṣó lásán o. Ó ti méjì kẹta. Ó ti tẹ̀lé alágbára lọ. Òun náà kì í jáde sọ̀rọ̀ ara rẹ̀. Wọ́n ti lọ sọ́dọ̀ ara rẹ̀. Ó wá dàbí ìgbà tí méjì bá kanra wọn ni. Tó kó lọ kíkọ́ tẹ̀ fún kan.
Bẹ́ẹ̀ni bàbá.
Bọ́rọ̀ rẹ̀ ti rí ni. Káyọ̀ wo ní bàbá ìgbẹ́jọ́ ni. Òun bọ́ ṣe táàtì lò wọ́n fún alára rẹ̀. Bẹ́ẹ̀ni. Ọmọ tó pè tí mo pè jáde Paulina yìí. Alágbára ọmọ lòun náà. Òun náà ní bí ó gọ sí.
Ìyẹn Bọ̀dínà, ṣé kò mọ̀ pé mo ní bàbá àgbẹ̀jọ́ ni?
Kò mọ. Kò mọ. Nítorí nígbà yìí ló náà jáde. Ó ti mọ̀ pé iṣẹ́ tó ń ṣe ló léwu. Iṣẹ́ tó mú ikú dání rẹ̀. Lòun náà ṣe tọ̀ àwọn àgbà lọ.
Ẹ pé yá jẹ́ kí ni àwọn àṣẹ sí?
Àkọ́kọ́, ṣé kò tí ì fọwọ́ kan oṣù tí mo fún ẹ?
Bàbá, kò gbà kí n fi sóhun lórí dé tó máa fọwọ́ kan. Ó yarí kan lẹ́ni.
Ó gbọ́ wípé agbára yìí ní bàbá rẹ̀ fọwọ́ rẹ̀ mọ̀. Ohun tó wà níbẹ̀ ni wípé ó gbọ́dọ̀ mọ́ṣù jẹ o.
Oṣù táwa ẹ̀.
Ìyá ilé mọ́ṣù jẹ kó tó wẹ́ lórí tó fi kí ní ìtàn lójú. Àwọn ọ̀rẹ́ rẹ̀ tó ń pè ọ́ ṣẹ̀kẹ̀rẹ̀. Ìgbà tí yóò rẹ̀ bá ń kọjá lọ́wọ́ máa pe ṣẹ̀kẹ̀rẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ wíìrì ṣẹ̀kẹ̀rẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ wíìrì láì tó wà pé tí ọ̀lẹ́yìn bìbà.
Ẹgbẹ́ ẹ̀kọ́ ojú
ìgbà wọn kọjá tóòrùn náà fi kàn lórí. Ó túmọ̀ sí pé ìjáfara ṣe kí ni?
Ó léwu.
Ọ̀kadì yá.
Leave am, leave am, leave am, leave am abeg. No worry, me and you go see. We talk. Just leave am.
Yes.
Because of you o.
Leave am.
Because of you o.
Leave am.
No wahala.
Eh, come, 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 go, go. Okay, wait, and Ada. I dey hear say my people dey quarrel all because of one man.
Mama, no mind this ashawo. You know say na my guy o. My better guy, correct one. Nonsense.
Abeg, if I see better thing, you go follow am. Think backward.
Make that better thing just stop from today henceforth. Because I no wan dey use eye dey see rubbish, talk less of say dey use ear dey hear rubbish. Abeg, make e stop o, make e stop. I no dey play o, and I no come here come joke with anybody. Make that thing get full stop from today henceforth. If not, una go see my red eye.
Mama, eh? Breeze go soon blow be say fowl yansh go open.
Na so.
Anybody wey dey do this thing, e go expose.
Yes.
I just know say the person dey among us for this place.
Sójú abẹ́ òkú náà. Nǹkan tó bá ń ṣẹlẹ̀, sọ fún wa náà, kí everybody mọ nǹkan tó ṣẹlẹ̀ náà.
My sister, no worry. But I know say make that thing, now I just dey talk say that thing make e get full stop from today.
Ẹ̀gbọ́n náà, wọ́n ní mánéjà náà fẹ́ rí wa rárá after meeting wa yìí. Kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́ rí wa fún?
Na truth o. Make we go, make we go, make we go check am.
Figure eight lọmọ, èmi lọmọ tá ń sọ, ẹṣu biribiri kẹ́bọ̀ mi. Mo dúró sẹpẹ́sẹpẹ́, figure eight, mo rẹwà, ẹlẹ́yinjú ẹgẹ́, ṣe gbọ́, mo ní kẹ́ mọ́ wá mi.
Bọ̀ kí ní ìgbéra kí ló wá ṣèlú yìí báyìí? Ó yá kẹ̀, ó kẹ̀. Ẹ ẹ ah, Mary, ah, wá láìsí ẹ èmi sì ń lọ.
Àwọn oníṣẹ́ ni.
Àwọn iṣẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé o ti wẹ̀ láàárọ̀ yìí?
Mo ti wẹ̀.
O máa tún wẹ̀wẹ̀. Ìwẹ̀ tó wẹ̀ yẹn ọ̀tọ̀ ni o máa tún wẹ̀wẹ̀. Mo ní ọṣẹ kan tí mo fẹ́ fún ẹ, ọṣẹ àánú, ọṣẹ gbére mi fún mi. Give me. Na me get am.
Àìṣègùn.
Ẹ Olúwa ló ṣe. Oṣù ló ṣe fún ọmọ tó ń wá tó ń gbé mọ́tò bọ̀gìdìbọ̀gìdì wá bí. Ọṣẹ wọn á jí díẹ̀ bù nú ẹ̀. Mo fẹ́ fi ta ẹ lọ́rẹ. Àwa lọ wẹ̀ padà. Ẹ Ẹ ìwọ náà ṣọwọ́ bẹ́ẹ̀.
Àìṣègùn.
Ẹ ò ṣọwọ́ bẹ́ẹ̀. Ẹ wá wá wá. Ọ̀rọ̀ wa o. Ẹ mo fẹ́ rí ẹ.
Ẹ fẹ́ rí mi.
Ẹ ní kó dẹ́gun lẹ́wọ̀. Ṣé very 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 ọmọ dáadáa.
Oh my God. Bẹ̀bí ẹ̀ máa ń dúdú àwọn ọlọ́kadà yìí lè ní rí wọn. Ọlọ́run tí wọ́n tó kó ṣara wọn lọ báyìí. Ah! Oh! Wọ́n dẹ̀ ti ń pè mí látàárọ̀. Ah! Ah! Ọlọ́run ṣe ọ̀kadà kan ló ń bọ̀ yẹn. Bí èrò ti dé. Hey! Ọ̀rẹ́ mi, yọmọdé yọmọdé. Ah ah. Ah! Hey, my friend, what's up? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n báwo ló ṣe, báwo ni pàdé rẹ̀ ṣe lọ látàlẹ́ àná? Jọ ah, kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ gbọ́ bó ṣe lọ.
Mo fẹ́ gbọ́.
Jẹ́ Ṣé orí tí mo lọ báyẹn?
jẹ́ débẹ̀ débẹ̀.
Gbé lọ sáwọn level kan tó yẹ pé kò lè gbàgbé mi. Ó kàn pariwo orúkọ mi pé, "Baby mi, I can't forget you." Ṣé ìgbà tí mo gbé dé náà mo gbé dé level kan lórí fún level kan báyìí, mo tún gbé yè fún báyìí tí mo ṣe báyìí.
Ó pọ̀ jù.
Tí mo tún gbé gbogbo ilé tí mo bá tí mo rí tí mo tún fún.
Mi ì lọ́rọ̀ ọ̀dẹ̀, mo ti jẹ́rìí ẹ̀ náà. Ah, mo trust ọ̀rẹ́ mi. Òun ní ìsìn, mo ń jáde lọ tẹ́lẹ̀ ni o, but tí tó ti dé yìí, mi ò jáde lọ mọ́. Nínú owó tó gbàgbọ́ yẹn, ọ̀rẹ́ wà lọ fún mi níṣẹ́ tó bá yẹn. Ọmọ ọjọ́ rẹ̀ jáde.
Mo dúró sẹpẹ́sẹpẹ́, figure eight, mo rẹwà, ẹlẹ́yinjú ẹgẹ́, ṣe gbọ́.
Mo gbọ́ pé ìgbà tó ṣetán lọ́dọ̀ honourable, olóòní lọ́mọ. Ó sọ̀rọ̀ ẹ̀ di Mario. Ó fẹ́ tẹ̀pa síbẹ̀. Jọ, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló fa gbogbo pálapàla yẹn?
Actually, mo find out pé honourable like me. Èmi náà dẹ̀ rí kó dàbí pé mo ti wà in love. Nǹkan tí anybody tí ò bá lágbára ti fún mi, ẹ má béèrè ẹ̀ lọ́wọ́ mi. Mo wà in love nìyẹn, kò dẹ̀ sí nǹkan tí anybody lè ṣe sí. Excuse me.
Ṣé bí ìfẹ́ ṣe máa ń yẹ̀yàn wèrè?
Mo ní ẹ mọ́ wá mi.
Máa dùn mí lọ́rọ̀ àǹtí mi rè o, tí máa dùn mí lọ́rọ̀ àǹtí mi rè o. Ẹ ló jọ̀ọ́dá kò máa ń dá dúró, máa ń dá dúró nítorí ṣe tẹ́nìsì. Ẹ gbọ́dọ̀ kí o. Ah, tèmi mọ̀ bá mọ kẹrin àsàmì ègbó. Àǹtí mi, àǹtí mi, ah, mo dáràn. Àǹtí mi, ẹ wò ó.
Tó bá ti lọ tó ń tì, mo fẹ́ sáré jáde ni.
Ètí máa ń sùn lọ́rọ̀ yìí rè o, ṣùgbọ́n àgbà kan ti yàtọ̀ sísìn o. Ẹ wò ó, ibi tẹ́mi náà ti ń jẹnu o, àti ìbáraẹni tó mọ̀ gbọ́ pé yìí ní wà. Ẹ dákun, ẹ sọ tẹ́ fẹ́ sọ.
Kò dé farabalẹ̀, wọ́n máa ń ṣáájú ẹlẹ́dẹ̀ pẹ̀lú ẹ̀. Èmi tí mo ṣàpè ẹ̀ kò tí ì rí kí n dìde wájú ẹ̀. Tó bá ti gbọ́rọ̀ sáìtì báyìí, ó ti máa nà lórí.
Ẹ rí ń tọ́ ń bẹ lọ́wọ́ mi ni 40 problem ni ibi tó ti wá nù. Mo ń gbọ́rọ̀ yín torí wọn lásìkò.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí ilẹ̀ rí mi lọ́rọ́ di ilẹ̀ tó lórí ẹbí nígbà yẹn, wọ́n fún mi ní bóyá one plot àbí two plot. Ọmọ kan ti gé gidigidi, ẹ ti fẹ́ gé tán pọ̀tì báyìí, mo fẹ́ tà torí pé kí ni ibi tí mo fẹ́ náwó sí gangan báyìí ó ti máa nílẹ̀ báyìí. Kòkòrò míló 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 míló, mo ti fẹ́ kówó yẹn lé lórí báyìí.
Ẹ dákun, ẹ wòye kan lábàáwọn ojú mẹ́ta lọ, ẹ bá ta lè òun gbòòrò fẹ́ náwó ọ̀hún sí.
Mo fẹ́ fowó sí ilẹ̀ ní dín ní ẹ́ ọmọ pé kan ní mo gbé lọ́wọ́ yìí, kí ló lókùn tó máa fi ṣe tán kó lè jẹ́ ìjọba ọmọ tó wọ́n ṣe lásán lọ́rọ̀ ti ṣe pápá ẹ̀ báyìí tó ti ríṣẹ́ báyìí ń travel rẹ̀ nìyẹn, ó máa mú mi dání akọ̀fẹ́ ṣọ́ọ̀bù wọn kàn fún mi tì lóyún tí ká tètè ṣe. Tó ti ní pé ká bá sí ní school tó ó máa ra oúnjẹ sílé ara gbogbo ẹ̀ àbí nígbà tá a kà nílò la kà ìdá kò sí owó kà tó lè rí ní lọ́tẹ̀ sí èyí rẹ̀.
Mo dáràn.
Ó sì wá nídìí owó, owó ìpọ̀ jẹ.
Mo dáràn bó làǹtí mi já sí báyìí wọ́n lọ́hùn. Ẹ̀yin abiyamọ ayé. Àǹtí mi, àǹtí mi, lágbára lọ́wọ́ Ọlọ́run, ibi ẹja sí yìí Olódùmarè ó mú yín kò mbẹ torí ọmọdé lẹ ti fẹ́ talẹ̀. Ẹ lè jèrè rẹ o. Ẹ wò, ẹ lè jèrè rẹ. Ní tí n bá sọ fún yín ní sẹ́ rí bí èèyàn bá mú owó, wọ́n bá fi ra káàdì bí MTN àbí Airtel, tó bá lóògùn ẹ̀ sórí fóònù sẹ́ẹ̀ mọ̀ pé yóò fi pè ó jèrè ń bẹ́nu Yọ̀mọ́dé, ẹ lè jèrè rẹ̀.
Gbọ́dọ̀ ní sáńjà abẹ́ẹ̀tẹ̀ mo gbó sí ọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Èmi jèrè ọmọ o, tó ti yé ẹ báyẹn, máa jèrè ọmọ, máa lè jèrè Yọ̀mádé, máa tún jèrè ọmọ tó bá bí. Dandan ni tí kí nǹkan tí wọ́n bá gbé bá dandan ni kò tà. Tó ti yé ẹ, èmi máa jèrè ọmọ. Owó lápò, owó cooperative, owó gbogbo ẹ̀ tí mo gbà ìjọ tí ò ní sí, tí mi ò ní jẹun mọ́ ojú, tí mi ò ní jẹun sùn. Ó wá sọ fún mi, èmi á jèrè Yọ̀mádé. Torí kí ló fi ń kàwé? Ṣé ìwé mi ìwé mẹ́fà ni mo wá dídí mo fẹ́ rán ọmọ ní ìfẹ́ ìṣe, ó ti fẹ́ jáde, òde ń bí mo wá ṣépè, owó lè pè àbúrò mi, ṣé mo ṣépè lè rí i.
Ẹ jèrè rẹ̀ lẹ́gbẹ̀ẹ́
Ẹ kí wá owó lẹ́gbẹ́ kan.
Àǹtí mi, ẹ má jẹ́ ń tàn yín, ọlọ́run àbètí dídì ṣé ẹ rí tí mò ń sọ tó bá ṣe pé yé yín ni, tó bá ṣe pé yé yín ni, ẹ tí ìgbáyọ̀ má dé pàdé rárá, ẹ tí ẹ mọ ẹ̀rí ń pa àwọn aṣọ tí máa wọ̀.
Wá gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún un. Ṣé torí aṣọ tó mọ̀ mí wọ̀ tó fi ní mi ní jèrè, mo á tún jèrè lẹ́ẹ̀kan sí i. Tí ẹ̀gbọ́n náà ó wá nílò tó mo rí. Èmi náà dẹ̀ béèrè pé kí ní tó ń wọ̀rọ̀ ọ̀ṣọ́ báyìí. Ọmọ bíbí òkè ń wọ̀rọ̀ ọ̀ṣọ́ báyìí, ó dẹ̀ ní mọ́mí má bínú. Báwọn ṣe ń wọ̀ sọ àwọn ènìyàn fún tẹ̀lé ní nǹkan tó worst ju tòun lọ. Báwọn ní brown àti pint nìkan náà máa wọ̀. Lọ́dọ̀ máa máa jáde tó máa nílò stẹ̀ káàkiri, kò sí mímí kò sí mímí bẹ́ẹ̀. Lójú tèmi lèmi ti rí i pé bóyá aṣọ tó ń wọ̀ ó rán pé kò rán.
Ṣé n tó sọ fún yín nù? Kò parí ẹ, kò sọ lórí lẹ́sọ̀. Àníjọ́ mo ní onílẹ́sọ̀ ni ó bójú mi jẹ́ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi rẹ́kẹ̀rẹ̀kẹ́ ni. Àní mò ń dán bojú báyìí ni pé tí àbúrò mi rè, ọmọ àǹtí mi rè.
Ní ìtumọ̀ níṣọ.
Ẹ̀yìn yóò dà fún yín. Ṣé rí bígbà tí ẹ mọ bígbà tí èèyàn bá sọ pé òun fẹ́ gba afẹ́fẹ́ mú, ṣé nǹkan yóò pòórá mọ́ lọ́wọ́ ni? Bí wọ́n bá gbà nǹkan mú báyìí tí nǹkan sì pòórá mọ́ lọ́wọ́, tí ń jẹ́ ní táwọn ilé ìbò ń pè ní sọnù.
Èmi ò ní kóra. Ọmọ mi ò ní kóra. Mo kọ̀ ìṣẹ̀dá mi kọ̀.
Gbé rice kalẹ̀, ò tí fún mi lówó náà.
Ah, má bí ìjọ kó máa sí network máa ní. Mo mọ̀ pé tí bá ti délé wọ́n kàkà náà máa ti wà lọ́wọ́ máa ṣe sí i.
Tó try sí.
Kò sí network, kò lọ látọ̀gbọ́n, mo ti ń try nǹkan tó gbé rice fún mi kò lọ ní.
Ìjọba máa gbé lọ ni wọ́n bá ti fi wọ́n sí mi kó wá gbé.
Kí lè pọ̀ lórí rice? Ẹ ṣe ń ṣakọ báyìí. Lórí rice, ó ga o. Gbogbo nǹkan tẹ́ gbé sínú bíbẹ̀ náà kò ló ti expire, ẹ tún ṣakọ.
Àgbàlagbà lẹ́ni tó ń bá wí bẹ́ẹ̀ yẹn.
Mrs. Pẹ́pẹ́yẹ, ta ló pè sọ̀rọ̀? Ṣé wa òkè? Ṣé nọ́mà? Ṣé mo pè sọ̀rọ̀?
Ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ pọ̀ lójú kan tó ń sọ̀rọ̀. Ṣé tó mi ni? Ẹ má sọ̀rọ̀ sí mi, ó gbọ́ sí mi lára o, mo lè gbá yín lójú o. Àwọn tó wọ́n ojú ìyá rẹ̀ ká ìyá rẹ̀ ṣá. Ẹ má bínú. Ẹ má dá sí o. Ó jẹ́ máa wò ó tiẹ̀. Ó ṣe lọ ó ṣe rí ọ̀tọ̀. Ọ̀rọ̀ ojú mi tó bá rí ládùúgbò tó bá pè mí máa ṣe wèrè fún yín. Èmi náà ṣe aládùúgbò yìí.
Àwọn olóyìnbó ó ṣe rí
Dáadáa, àwọn tẹ̀sí ládùúgbò yìí rè.
Ẹgbẹ́ àfihàn ló ra fi lọ ní orun ní ọkọ̀. Mo tètè já ráìsì wàá gbé láàrin ní ẹ̀lọ́ nínú àpò kan. Sọ fún mi kí n má gbé rárá. Wọ́n gbà ká ẹgbẹ́ wọn lé lọ́wọ́ mọ́nítọ̀ ọjà kó tábà ní.
Mọ́mì, ẹ̀rọ
Mọ́mì, báwo ni?
Dáadáa máa ó wà àmì ìbínú. Mọ́mì, mo máa rà àti Yọ̀mádé. Mo rí wọn ní hòtẹ́ẹ̀lì, mo ti rí wọn tí wọ́n wọnú hòtẹ́ẹ̀lì. Báwo ká ṣáàtì Yọ̀mádé lílé àbí kò ń ṣe àwọn kọjú sí wọn ni mò ń rí. Wọ́n á ní kí n dúró ní mo dídì dúró fún odidi 1 hour nítorí mo wá bá àwọn èèyàn kan bí a jọ ń lọ sí patí ni. Mo mọ̀ dúró sẹ́nu ọ̀nà géètì hòtẹ́ẹ̀lì yẹn pé kí n fi máa jáde padà fún wọn. Kò dẹ̀ pẹ́ náà, àwọn àti àwọn obìnrin kan náà jọ jáde. Tẹ́ bá tẹ̀ rí nǹkan tí wọ́n wọ̀, kò bára mu rárá rárá. Bí mo dẹ̀ ṣe ń wo àti Yọ̀mádé, ibẹ̀ náà máa gbé.
Ó ṣe máa gbé bẹ́ẹ̀, school ọmọ mi wà.
Nítorí pé aṣọ tó wọ̀ wọlé kọ́ ló wọ́n wọ̀ jáde.
Sáyẹn bò nǹkan tèmi máa sọ fún ọ. Wíwà àtàwọn ọ̀rẹ́ wọn lọ ṣe bẹ́ẹ̀ dé ńbẹ̀ yẹn, wọ́n ti máa mọ school. Ọmọ tèmi school ló wà. Owó onírú owó oníyọ̀, àwa máa gbé hòtẹ́ẹ̀lì. Ọwọ́ ta ló ti bá? Irọ́ ni o, school ló wà. Ó mọ̀ pé èèyàn máa ń jọrọ èèyàn.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ rọ sàn.
Ẹ kú dókòó.
Yes sir.
Ẹ pẹ̀lẹ́. Ẹ arábìnrin, mi ò máa rí ojú rí.
Ó tó ní bàbá èrò ojú mi rí. Ṣùgbọ́n ìkan nínú àwọn ọ̀rẹ́ mi lórí tí n bá ti dọ́dọ̀ yín, gbogbo ìṣòro tí mo ní ló máa di pẹ̀tẹ́lẹ̀.
Èwo náà wọ̀n rẹ yín?
Ọmọ́tọ́lá ní ni.
Ọmọ́tọ́lá ní. Àbí Ṣókùtàn?
Òun gangan ni bàbá.
Ọmọ tó dáa ni Ṣókùtàn. Ọmọ tó dáa ni. Ẹ kí ló wá fẹ́ kí n ṣe fún ọ báyìí?
Ẹ ṣe bàbá, bẹ́ẹ̀ ṣe rí mi yìí, iṣẹ́ tí Ọmọ́tọ́lá ní ń ṣe, òun náà ni mò ń ṣe o. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ lè sọ pé àwọn oníbàárà mi gan ju tàwọn Ọmọ́tọ́lá ní lọ. Àmọ́ ìṣòro kan tuntun tí mo ní ní pé tó bá ti lè gbé mi báyìí, tí mo bá sọ pé 100,000 lówó mi, wọ́n fẹ́ lè ní 50,000. Ìtọ́ bá fún mi lówó jù ló máa ní kí n gba 3,000.
Èmi ò mẹ́rẹ́ ṣe rárá ni.
Ah bàbá, wọ́n fọ yátì nínú aṣọ.
Kò wọ́n fi ní sábà.
Kó wọ́n bá aṣá náà ni mo ṣe tètè sáré wá sí báyìí.
Kí ló wá bẹ́ẹ̀ kí n ṣe fún ọ báyìí lórí?
Bẹ́ẹ̀ ṣe máa gbà mí tí n bá ti ń sọ pé nǹkan báyìí ni mo fẹ́, nǹkan yẹn náà ni wọ́n máa ṣe.
Ó túmọ̀ sí pé ọ̀fẹ́ àṣẹ nù.
Bẹ́ẹ̀.
Tó bá wá rí bẹ́ẹ̀, àṣẹ méjì ló wà. Ìkan wà alátìké ni, tó yẹ pé ọkùnrin tó bá ti wojú rẹ báyìí, ó wàá sọ fún pé mo ní òfẹ́ mi sílé, òfin mi ṣàyà náà, ó di dandan, kò ní pa ẹ́ lórí gbà.
Bàbá mi ìfẹ́ ọkọ mi ìwọ́kọ rárá.
Ẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀, ìkan tó wà, eléyìí la máa ń sún sísàlẹ̀ ahọ́n báyìí, á sì kàn sókè sórí tòkè o, ẹ̀rọ ni o ti sá ní iná ọmọ rárá. Ẹnu tí ọ̀ká bá fẹnu sọ, ẹnu ọ̀ká ni ní bẹ́ẹ̀ ń kú sí. Ó gbádùn mi, eléyìí ńlá òpá máa ṣe fún ọ báyìí.
Ìyẹn dà.
Eléyìí ń dà.
Dà.
Àmọ́ yóò ná lówó, yóò ná lówó gidi. Èyí tí mo ṣe gbẹ̀yìn fún yàn bíi 200,000 ni mo gbà. Àmọ́ wọ́n tó ní wá sọ́dọ̀ mi kì í sọmọ burúkú. Lọ wá 150 wá, mo bọ̀ ṣe.
150, 150 naira.
150 kọ́bọ̀ ni, àní 150,000 ní 150 naira.
Mo bàbá, mo sọ fún yín, ṣé nítorí pé àìsàn owó tí wọ́n ń fún mi rí jẹ́ kí n wá sọ́dọ̀ yín.
Ẹ kò wá fún ògùn ọ̀fẹ́ rẹ̀, gbogbo nǹkan ti wọ́n lọ́jà àti òmò ìlú ṣe ní ọwọ́ ta wà yìí, gbogbo nǹkan ti gbówó lórí sórí orí ọ̀kadà rà ní 10,000 tẹ́lẹ̀, yóò bá ní 50,000 lọ́wọ́ òun ní rírà báyìí. Kìí ṣe lórí nǹkan o, ẹ̀yọ̀ kan tó wà tó máa ń pẹ̀lú olóògbé ìṣà tó máa ṣe ṣòṣòṣò tára ẹ̀ balẹ̀ báyìí, ilé ìmọ̀ tó bá ní 50 lọ́wọ́ òun ní rírà. Wá sọ fún mi, ṣé owó ara ni wọ́n rẹ̀ fi ṣe ògùn fún ọ ni?
Ó dáa bàbá, ṣé mo lè san lẹ́ẹ̀mejì?
Wọ́n gbọ́.
Ẹ̀ẹ̀mejì.
Bíi sọlímẹ́ńtà.
Bẹ́ẹ̀.
Ṣé wọ́n máa ń júwọ́ ní sọlímẹ́ńtà ni?
Rárá.
Rárá, ọ̀wá ló ṣoògùn sọlímẹ́ńtà lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́.
Ṣé mo lè àzẹ kí n fi.
Wọ́n wá sí mi ni.
Ẹ má bínú.
Ó fẹ́ bá ṣe ara mi jẹ́. Ṣé ẹni tó wọ́n sí ní kò sọ bí ti jẹ́ fún ọ ni? Èyí àkọ́kọ́ ìbò tí mo lónìí kọ́ra kọ́ra. Ah! Mo èyí tí mo dì. Tí má làbá mi tó lóko fún un tó ló gbé ọ.
Ẹ má bínú bàbá.
Ṣùgbọ́n apá bàtà apá gidigidi etí ẹ̀. Nígbà tó wọ́n rè. Ọ̀rọ̀ yìí ti yé mi.
Ṣó dìgbà tí n bá break bad news fẹ́ kó tó mọ̀ pé ibi tí mò ń bọ̀ nǹkan ò jọra wọn bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ṣebí fúnra wọn ló ránṣẹ́ pè wá láàárọ̀ yìí, kí ló sọ pé ó dé?
Ó sú mi o, àwọn fúnra wọn náà pè wá.
Sọ̀rọ̀. Ta ló tún pè ẹ́? Ó mọ̀ nǹkan tèmi rò lọ́kàn mi báyìí. Ọ̀rọ̀ wa gbà fúra.
Ibi tí báwo?
Kí ló ń sọ pé ibi tí báwo? Wo, tèmi bá ń sọ fún ẹ pé iná ń jó lórí omi, ó ṣe ní kí lọ kéré ẹ̀ wá. Ok, má bínú. Ìgbà la ti ṣe last? Wọ́n sọ fún ẹ pé olúwa ń di ọ̀rọ̀ wa ni pé kò rí bẹ́ẹ̀. Ìdẹ̀ ṣe bí ẹni pé wọ́n understand nǹkan tí mò ń sọ.
Wo wo wo, sórí, èmi ò ní believe nínú gbogbo nǹkan báyẹn pé èèyàn kan ló ń ṣe èèyàn kan. Kí la fẹ́ máa ṣera wa fún?
Elizabeth wà lẹ́kọ̀ọ́, ó ní máa wá ìṣòro, ó wà wá ṣòro. Ah, ara mi lè ti gbẹ kọ́. Hello, Elizabeth, èmi ni, èmi ni, èmi ni wòlíì ẹ. Àkílódé? Ó ní máa wá ṣòro, ò wá ṣòro. Orí kìíní ẹ, kìíní ẹ wo lò wá káàkiri? Ah, ẹ wọ́n Elizabeth, Elizabeth, èmi ò ní láti tó ṣe.
Wòlíì Jacob.
Ó dáa, mo ti gbọ́, mo ti gbọ́. Mò ń gbọ́, mò ń gbọ́. Ọ̀run súre fún ẹ o, orí àánú gbà.
Wòlíì Jacob.
Orí àánú gbà. Jésù Olúwa wa o, àmín, àmín. Méje, hallelujah, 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 hallelujah. Ó gbà tú sílẹ̀. Jésù Olúwa wa. Ẹ má bínú, àwọn kọ́sọ́mà mi ni mò ń dá lóhùn.
Ẹ kò sí yẹn tó tẹ̀ kọ́.
Ṣé kò sábúrú?
Wòlíì Jacob, kí ni nǹkan tẹ́ sọ fún ọmọ?
Mary, Mary, ṣé mo jẹ́ message fún ẹ ni? Kí ni mo sọ fún ẹ? Ṣé mo fún ẹ message ni? Kí ló ṣẹlẹ̀?
Mary, kí ni wòlíì Jacob sọ fún ẹ?
Ìgbà tí wọ́n fi wọ́n fi ń ṣẹlẹ̀ kan, wọ́n ní àwọn fẹ́.
Ẹ má pariwo ọmọ
Irọ́ ọlọ́gbà ẹ, Mary, Mary o, Mary, wá wọ ilé aṣọ tá a jọ wọ̀ yìí, àjọ gún wà, aṣọ gidi, ayé mi tàgbà ọ̀sáwọ̀ ẹ̀ o, ayé mi kò sáì ṣọ àlẹ́ o, aṣọ là ni mo wọ̀, ẹ má tẹ̀kọ́ sí o. Mary, ṣé mo jẹ́ message fún ẹ? Ó yóò gbé àlàlẹ́ mọ́ ẹ fẹ́ sọ. Mary, ọ̀run tú ẹ sílẹ̀ o.
Wòlíì Jacob. Ah, ẹ yẹ ká sọ̀rọ̀. Ẹ sọ pé Mary nígbà tó fẹ́ lọ wẹ̀, ẹ ní pé kó kẹ́ ẹ máa fẹ́ra yín, àbẹ́ sọ bẹ́ẹ̀?
Ee, Mary, ṣé mo sọ bẹ́ẹ̀?
Ó sọ bẹ́ẹ̀, ẹ sọ pé.
Ọ̀tọ̀ ọ̀tọ̀ ọ̀tọ̀. Èmi ègbé ni fẹ́ ṣàfúnṣọ wẹ̀, èmi Mary ọmọ kékeré, ègbé ni fẹ́ ṣàfúnṣọ. Ẹ obi, ẹ obi, ẹ obi, ẹ mọ̀ mí nù ìjọ yìí o, alàgbà ńlá ni mi o, sọ́jà wárí fún mi. Adé tí mo gbé sórí, àmì òróró mi, ẹ má yẹ kó gbẹmọ mi lórí o. Lẹ́yìn bá kẹnu sí Mary pé Mary, Mary, ayé mi takò sálẹ̀ o, má takò sálà mi o.
Ẹ má worry, màá mú Bíbélì wá, a fi búra. Bẹ́ẹ̀ni, ẹ fi búra.
Sẹ́mi.
Ẹ fi búra. Bẹ́ẹ̀ni.
Kálẹ̀ pẹpẹ, kálẹ̀ Mary ìwọ, Mary. Ẹ máa gbà mí. Àwọn Mary yìí, nítorí pé tẹ̀tí ní memory card tó tẹ̀ pọ̀ ní, àìpé memory card ẹ̀ tiẹ̀ kéré. Tí máa pè é pé kí máa tiẹ̀, kí máa fọ́ ẹ lẹ́nu, kí máa fọ́ ẹ lẹ́nu. Ṣé?
Ẹṣu bíbí kẹ́bọ̀ mi.
Baby, ṣe fàájì mi nìyí o. Owó wà, kò tó bá fẹ́ gbà dáná sí mi lọ́rùn. Lákọ̀ọ́ni mo wà bí ìbọn.
Gbogbo eré ni màá bá ẹ ṣe. Tí má bẹ̀rẹ̀ láti orí ẹ̀ wá gbàgbé sọ́nà nílé yìí. Mo bó ṣe ń ṣe mí gbogbo ara mi ti ń gbọ́n, ó ti ń ṣe mí bí ká wọlé ká sáré ká ṣẹ́ mọ́ra.
Wọ́n má fọ̀, èmi tó dé gbogbo bí ara rẹ̀ lákọ̀ọ́ni mo wà bí ìbọn. Mo fẹ́ ká lóbi rárá, mo fẹ́ gbé ẹ jáde ká lọ já lórí omi kó gbàgbà rẹ̀.
Evelyn! Evelyn! Stand, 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 I wan see you. Stand up now, wetin you still dey do there? Follow me abeg. Madam, come here.
Dàpọ̀ olókùn lọ́wọ́ iṣẹ́, ó tún wá mi débi. Ọmọ yóò lè ṣe oríire kan o.
Paulina, kí ló mú mi tó kí ló mú ẹ tó pè mí kúrò bẹ́ẹ̀? I don't like it. Mo ṣe fàájì mi jẹ́jẹ́ ń bẹ̀ yẹn.
Madam, calm down, calm down. See, ma tell you.
Calm down.
You better that guy wey me I see you with so. I no want me anything join una two together o. Make you know wetin you dey do. I no want anything o.
Wọ́n jọ ẹni tí ò tẹ̀ tí ṣe nǹkan kan wá dúró owó tó kó fún mi. Ah, ah, one, two, three.
Abeg you, this one no be fake money. You know.
Wo ó jẹ́ fake, kò jẹ́ fake, ó wá ṣọlé fún yàrá ìyá ẹ̀.
Oh, I dey tell you, you no wan hear. Na you sabi.
Ojú owó òṣì, wọn ò gba dọ́là rí, wọn ò gba dọ́là rí. Ah, ọmọ bọ̀bọ̀ yìí lásán máa ṣeré fún yàrá ìyá ẹ̀. Mo jẹ́ kí n tètè padà.
Ọmọ tó ń sọ nígboro, wọ́n lé mi lọ́mọ tó ń sọ yìí nígboro. Èmi lẹ́lẹ́yìn ju ẹgbẹ́, ikọ̀ ètì lọ́mọ. Èmi lọ́mọ tó ń sọ, ẹṣu biribiri kẹ́bọ̀ mi. Mo dúró sẹpẹ́sẹpẹ́, figure eight.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀. Bàbá iṣẹ́ ti yí mi tán. Ọmọbìnrin ọjọ́ tí mo sọ̀rọ̀ fún yín, Bẹ̀rùnà. Àṣebẹ̀ ni ọmọbìnrin tó fẹ́ múṣẹ́ bẹ̀rù wà.
Ìyá.
Bàbá, mo ti parí iṣẹ́ ìtàn, wọ́n mọ ká ìṣèjọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ kúkú ṣe tó wà lápò mi. Mo fọ́ mi yẹn tó fi ṣe kéré tó fi tẹ̀lé mi lọ, òun kẹta wọ̀.
Ó ṣàlù kí ní òfin. Ibi kan lórí.
Mo fi kọ́ lórí lẹ́nu pa ó gbéra ńlá mi.
Ó ṣàlọ́.
Bẹ́ẹ̀ni.
Pàràpàrà. Iṣẹ́ iná ti mú mi. Iṣẹ́ tó wá fún ọ ńkọ́?
Ó wà lápò mi.
Mua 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 mua. Kárí, ó kárí. Bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe yá lùsí òkòkò. Kárí. Ẹ̀yin ayé ìjọwọ́ yín o. Ọ̀ká ṣe rí gúdú wọlé, ọ̀ká ṣe rí gúdú wọlé, ejò ṣe rẹ̀ gbẹ̀gbẹ̀ dáná, ejò ṣe rẹ̀ gbẹ̀gbẹ̀ dáná, ọ̀rọ̀ pèsè la fi mọ́ta ní ọ̀gùn, tijó tayọ̀ la fi mú mọ̀rìwò wọ gbódò. Orí ní báyìí ní pẹ̀tù o.
Àṣẹ.
Èsúkè báyìí ní pèrè.
Àṣẹ.
Kí wọ́n lọ pọ́nmọ náà.
Àṣẹ wà.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́ o. Àbá tí mo bá ti dàṣẹ.
Àṣẹ.
Torí tí iwájú bá gé ẹran, níṣẹ́ lè dìgbì gbà. Ní tá a sọ lónìí, àṣẹ ti gùn.
Àṣẹ.
Iṣẹ́ tá a wá bẹ̀rẹ̀ ni pé kò lọ rí kó ajé, kò kó wá fún wálẹ́sì o.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ló kórí o.
Àṣẹ.
Ṣéṣe kì í ṣe o, ẹ̀pà kì í pa òun dà.
Àṣẹ.
Èyí tá a sọ lónìí, ó ti dàṣẹ o. Torí pé iwájú bá gé ẹran, níṣẹ́ ni èrìgì gbà.
Àṣẹ wà.
Wálẹ̀sì.
Bàbá.
Wálẹ̀sì.
Bàbá o.
Wálẹ̀sì.
Bàbá o.
Sìkìsìkì náà ni.
Owó
Owó tó ti dé. Wò ó sọ̀rọ̀ mọ̀, èmi báyìí ló pa o.
Àṣẹ.
Tó bá ti wá kú tán, èmi lọ lè máa gbé ajé wá fún ọ. O ṣáà mọ̀ ìgbà tó máa ń wà nílé.
Bẹ́ẹ̀.
Gbogbo ìgbà tó máa ń wà nílé náà lọ́gbọ́dọ̀ wà nílé o. Torí àsìkò náà ló gbé tiẹ̀ mọ́ wà fún ọ.
Wọ́n gbé
Bẹ́ẹ̀ ni, jẹ́ kó bọ́ nílé o. Lè tí ò bá bọ́ nílé tó bá ibi dá padà. Ṣé o gbàgbé ọ̀rọ̀ ọjọ́ sí tí mo sọ fún ọ?
Àwọn ìgbàgbé.
Olówó rere. Ṣẹ̀kẹ̀rẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ wèrè. Ṣé o gbàgbé?
Hello? Alpha náà, kí ló dé? Mo kò dúró díẹ̀ sí ìbá látàárọ̀ ni. Ẹ nà ó, tẹ́lẹ̀ mi bá ti wà, mo ń lọ ń tèmi nìyẹn o. Mò ń bọ̀. Evelyn.
Evelyn, wetin you eat? Kí ló jẹ?
Ah, Evelyn.
Evelyn. Talk now.
Kí ló ṣe? Ah, ah. Kí ló ṣe?
Ah, Evelyn, kí ló ṣẹlẹ̀?
Evelyn.
Kí ló ṣẹlẹ̀?
Hey, explain to us now.
Ah, kí ló jẹ?
Kí ló jẹ?
Ah, Evelyn.
Ọwọ́ fẹ́ pẹ̀ báyìí sí Evelyn.
Ah, hey God.
Evelyn. Bí ló ń ṣe
Kí ló ṣe? Ṣé ọ̀jẹ̀ kan ni? Tí a kùnà.
Ah, fẹ́ pẹ̀ báyìí. Evelyn.
Kí ló ṣe ṣe?
I talk am and I tell you make you no follow this guy go.
Polly, how you take know say dem don use am?
They don use this girl now. They don use this lady.
No, no, no.
Ah, una no go understand. Una go, una go. Take care of am. Stand up. Pẹ̀lẹ́. Sorry. Oh, yeah. Stand up. Tell you, you no be.
Baby, bó bá tú táyé wá, bó bá tutù yàn, ó dá mi lójú pé ìwọ ò ní ṣohun tó tì ní lójú, ohun tó tì ní lójú jólè lọ. Ẹ bò mí o, ẹ bò mí o.
Mọ́mí tó ń béèrè ẹ lélẹ̀. Yọ̀mádé rèé.
Yọ̀mádé mi ni.
Mo ti mọ̀ yín.
Yọ̀mádé, Yọ̀mádé ni mọ́mí ẹ.
Mọ́mí dàdí.
Mọ́mí dàdí. Yọ̀mádé dàdí.
Ẹ kọ́ lọ́wọ́ nílẹ̀ yìí. Mọ́mí mo ti mọ̀ yín rí.
Ní sùúrù o, ní sùúrù, ní sùúrù, ẹ ní sùúrù màmá o.
Àǹtí mi.
Ẹ ní dá mi lórí irú o.
Ọkọ mi, èmi mo bí nǹkan mi. Èmi mo bí. Ìyá méjì òkè ń bí yẹn, ìyá kan ṣoṣo ni mo ń bí yẹn. Ẹ bá bèrè lẹ́yìn náà, ẹ ṣàánú mi, èmi mo bí. Èmi mo bí. Èmi mo bí orí pé sponsor kan náà lájọ nínú ìyá tó ní ọlọ́mọ. Ẹlẹ́dàá o.
Mi ò fojú mi rí yín rí, mi ò mọ̀ yín rí. Ẹ ò pàdé yín rí débi tó mọ níbo. Ọ̀gbẹ́ni, mi ò mọ̀ wọ́n rí igi.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má dà mí lọ́pọlọ rú, ẹ má dà mí lọ́pọlọ rú. Màmá ti bẹ sẹ́pẹ́ ilẹ̀ bí Yọ̀mádé. Yọ̀mádé tí wọn náà fẹ́ máa dìnnà ayé ẹ ni.
Tójú tiẹ̀ ṣùn. Ó rí kó kọlà ní ṣé mo kọlà ní?
Ó kọlà lóòótọ́, bó tẹ́ pupa bákan náà.
Àti ìyá tó bí ẹ ló ń dì náà báyìí. Kí ló dé, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ?
Ẹ ní sùúrù. Ṣùgbọ́n òun sọ fún mi pé ọmọ yìí ni Yọ̀mádé kó ló dé pé mo lọ pè é. Yọ̀mádé, wọ́n dẹ̀ ń dínà ìyá ẹ̀ pé ìyá ẹ̀ kò lè.
Wọ́n ní kí ni oníyà Ṣé nǹkan máa bá mi ṣí ẹ́?
mi lọ́pọlọ rú.
Ọ̀gbẹ́ni, wọ́n mi bí mo tí wọ́n yé ìyá. Ẹ jẹ́ kí ló lọ́wọ́ ọmọ yín lọ síbi kan.
Yọ̀mádé, Yọ̀mádé, pàǹpẹ́. Màmá, yéè, ẹni sùúrù, ẹni sùúrù, màmá, àgbàlagbà ni ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Yéè, lóòótọ́ ẹ̀yin lẹ bí Yọ̀mádé.
Ìgbọ́rọ̀ lè rí kí a bí kọ́mọ́ nínú ẹ̀yọ.
Yéè, ṣé lóòótọ́ ẹ̀yin lẹ bí?
Èmi mo bí.
Ẹ̀jẹ̀ mi, ó dá yín lójú pé
Lọ́sàn-án lọ́wọ́ Mo bí ni mo fi bí. Ẹlẹ́dàá mi ṣàánú mi, ẹ̀yà bí ọmọ yẹn. Ìgbọ́rọ̀ lè rí yóò. Ìkúnlẹ̀ abiyamọ yóò.
Motola tell me something yesterday, but that thing, I say make I ask you because I no understand.
Kí ni ẹ?
I hear say your mother find you come here yesterday. You come dey give am levels. Come, shey your hair still dey there, abi you don go take that gbana?
Bọ̀lé, tí n bá tètè sọ fún ìyá yẹn bẹ́ẹ̀ yẹn, tí n bá lò bí mo ṣe lò bẹ́ẹ̀ yẹn, ọkà máa fọ̀. Ah, kó lè mọ̀ wípé kì í ṣe èmi mo lè tètè ṣe bẹ́ẹ̀. Tí n bá ṣe bẹ́ẹ̀, mo mọ̀ ìyá tí mo ní. Ìyá mi, ah, ara wọn ò ní wálẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí ronú ni, wọ́n lè ronú para wọn. Tí lè mo lè ṣe lo ọpọlọ yẹn because wọ́n mọ̀ pé mo ṣe runs. Wọ́n mọ̀, ah, wọ́n mọ̀ láíláí torí pé èmi nìkan náà bí.
That thing too much o. Wetin you do so e too much. Come, you wan wound the woman? You wan kill am? Eh? You wan give her hypertension? Eh, wait, if she come do gbim, she die now. And you know say na only you she get. Come, where you wan go see money? Where you wan find money take do burial? You better take time. That thing wey you do too much o. Follow yourself talk.
Ó dẹ̀ dá mi dúró síbi látẹ̀kùn, ó dẹ̀ mú kí ìdáná. Ṣé mo fún yàn ní customer nínú room mi?
Ṣé sùúrù mọ́ ṣáà pé mo bá bọ̀ ọkọ?
Ó tún Ó tún wò mí.
Ó ṣe tó pẹ̀lú bá mi sọ̀rọ̀ náà, ó dẹ̀ ṣe sùúrù.
Kí kò fún mi ní kíní jèrè. Abeg, ó ní kálukú dúró lórí ọwọ́ ilé ìtajà. Kó lọ dá yàrá tiẹ̀.
Wọ́n náà, ah ah, mo ń bọ́kọ̀ mi sọ̀rọ̀ rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í kú fún mi. Ah ah.
O see, leave am, leave am, leave am, abeg. Make him dey go. But my own be say change.
Tó àǹtí Yọ̀mádé lè ṣe gbogbo nǹkan tó tó báyìí, tó lè dínà yín pé nǹkan lẹ bí àwọn. Ẹ̀mí burúkú ológun wọn wọ̀, ẹ̀mí gẹ́gẹ́ ológun wọn wọ̀ náà.
Ẹ̀mí burúkú gangan ló gbé wọ̀. Ẹni tí ò gbé wọ̀ ríjọ́ tí mo ti bí òun ló gbé wọ̀. Tó bá rí tó ṣe fún mi jọ́ tí mo lọ wọ ní school. Tó jẹ́ pé hòtẹ́ẹ̀lì ló wà, tẹ́mi ò pé school ló wà. Ah, ọ̀tá mi sẹ́ẹ̀sì jọ́ tí mo sọ yìí. Tó bá tún wá lọ́mọ school ẹ̀ tó bá mi pè yẹn tún béèrè question lọ́wọ́ mi pé ṣé yóò dá mi lójú pé mi ni mo bí. Ọmọ béèrè lọ́wọ́ ìyá ọmọ pé ṣó dá lójú. Ṣé ìyá méjì máa ń bíyàn ni? Ah, ìwọ náà owó nínú owó aláta orí bá.
Nǹkan ṣoṣo kan ni mo pẹ̀ lè ṣe. Tẹ́ bá ń sọ pé mo fẹ́ sọ̀rọ̀ ọmọdé, ẹ jẹ́ ká pe ọlọ́pàá, ká kó ogun wọn, ká kó ogun àwọn olóṣò yẹn àtàwọn tó ní hòtẹ́ẹ̀ yẹn àti máa ń jẹ́ hòtẹ́ẹ̀ yẹn, ká kó ogun wọn lọ sí police station.
Gbogbo ẹni sọ̀hún ẹ sọ̀hún ẹgbẹ́ ìgbàgbé gbogbo wọn. Ṣé ìtókàn lọ́wọ́ ọ̀rọ̀ tó wà lẹ́yìn nìyẹn? Ẹ fọlọ́pàá kó wọn yàn kan. Ṣé wò mọ̀ wípé díẹ̀ lọ́wọ́ ọmọ, púpọ̀ lọ́wọ́ òbí ni? Èyí tó pọ̀ jù náà tó wà lẹ́yìn ọwọ́ àǹtí mi ni, àǹtí mi ló fà á. Àwọn wípé ẹ̀yin náà wá ń gbẹ fẹ́ máa sunkún. Àsìkò ẹkún yóò tí tó o. Ẹ jọ, ṣé láti ìgbà tí ẹ ti fọmọ yìí sílé ìwé, ìgbà wo lẹ fìgbà kan lọ bẹ́ẹ̀ wò rí? Rárá. Ṣé ẹ̀yin àgbà náà lè sọ pé tá a bá ta a máa tọ́ ni, tá a bá ta tá a bá tọ́ ó máa padà dẹrun nídìí ni? Ṣé ìwé ìgbéyàwó ni gbogbo nǹkan ni? Ẹ á mọ̀ pé ń gbìyànjú agbára yín. Mo rántí ọjọ́ kan tẹ́ wá bá mi, ẹ ní ẹ nídìí ìrànlọ́wọ́ mi fún owó sùkúl ọmọ yìí. Pé náà dẹ̀ sọ fún mi pé màá ṣì wọ́n bá tágbára mi ká tí mo lè ṣe. Ṣùgbọ́n owó nìkan kọ́ ni gbogbo nǹkan. Tẹ́ wá rọ̀ tó wà nílẹ̀ yìí, á fi kọ́ gbogbo àwọn òbí tó kù lọ́gbọ́n ni. Tó máa fi ọmọ sí iléèwé tí wọ́n ní lọ máa bẹ̀ wò. Ọbẹ̀ tó bá fi ọmọ sí iléèwé tó bá lọ bẹ̀ wò, bí ẹni fọmọ ṣòfò sọ́hun ni.
Ìdánìkó, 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 ìlú ti jẹ kí màmá sọ ọ́. Ìgbà ọlọ́pàá nígbà. Ìgbà ọlọ́pàá nígbà. Ìgbà ọlọ́pàá nígbà. Ẹgbẹ̀rún àjọba ní ó ṣe ní ìdíjú báyìí lọ. Láì tó bá wà lọ́dọ̀ nígbà ẹ̀kọ́, ṣé mo máa yọ ọdún náà nìyẹn? Tó bá ní ìrọ̀lẹ́ la máa bẹ wá ìjọ ìdìbò. Ìrọ̀lẹ́, bàbá rẹ̀ yá. Ṣé mo sì yẹ yẹ̀ rí? Ah, kí ló dé gan náà? Tó má tẹ̀ ní tìjú rárá. Táyì tó bá lọ sí ọgbọ́n máa bìlẹ̀ náà nìyẹn. Àbọ̀ àwọn àjọ sí mi ní àṣà ẹni ìwé ló ti yọ sí mi, kí ló dé náà? Ó tẹ̀ tún sú mi lọ́wọ́ gbogbo ìbọn kò tẹ̀ gbé mi mọ́ pẹ̀lú ìbọn rọ́bìṣì rẹ̀. Mo mọ̀ ní máa ṣe sọ̀rọ̀ ẹ̀.
Èmi lọmọ tó ń sọ, ọmọ tó ń sọ nígboro. Wọ́n lé mi lọmọ tó ń sọ nígboro. Èmi lẹ́lẹ́yinjú ẹgẹ́.
Ọtí Jọládé.
Èmi lọmọ tó ń sọ.
Báwo ni?
Mo ti ń wá Jọ ẹ̀ka Pé ṣàlàfíà ni.
Ọjọ́ mẹ́ta. sí wọn ni. Adúpẹ́ fún mi.
Ṣé ojú owó bí ọkọ̀ tó bá yín
Tètè bá mi sọ̀rọ̀ owó táìmù tí mo mú wà lọ́wọ́ ibi tí mo wọ̀, kí ló ṣẹlẹ̀?
Ó wù mí kí n máa tẹ̀lé yín jáde, ilé wa bọ́ tì mí. Àwọn ọ̀rẹ́ mi gbogbo wọn kó wù mí kí èmi àti yín máa jáde ni.
Wọ́n yẹn kó máa tẹ̀lé mi jáde. No problem.
Tẹ́jẹ̀ ń gba nọ́mbà yẹn.
Okay, you are free to call me anytime. Ó fẹ́ bá ti pè mí ní ọ̀sán.
Ẹlẹ́yinjú ẹgẹ́ ṣe gbọ́, mo ní ẹ mọ́ wá mi. Torí pé owó ló lè ṣe lẹ́yìn owó.
Níjọ, ẹ ṣẹ̀yìn o, ó dẹ̀ dùn mí gan. Mo ní kẹ́ ṣe nǹkan fún mi, ẹ lè ṣe fún mi tẹ́ fi travel out.
Ṣé torí yẹn náà ni?
Bẹ́ẹ̀ni.
Well, Madam Smart.
Yes.
Ẹ má bínú. Àti tí mo ṣe tí mo fi travel tí mo ṣe ètò àti tí mo fi pè é wáyé, méjèèjì ni mo clear fún yín. You will be happy before you leave here this morning.
Tòótọ́?
Bẹ́ẹ̀ni. Actually, ó ní reason tí mo fi ní kẹwàá. And I know you are the main person tó lè ṣe nǹkan tó yẹ kí tí mo expect. Madam Smart.
Yes.
Ní ọ̀sẹ̀ tí mo wà, mo máa fẹ́ kẹ́ bá mi arrange ọmọ tó bá look decent, tó nice, tó dẹ̀ tó wà perfect, tẹ́ mọ̀ pé ọmọ gidi ni. I will be happy tẹ́ bá lè organize ẹ̀ fún mi.
Ẹ má tẹ̀lé this time around.
Ilé yàtọ̀ sí àwọn owó ṣàkóṣàkó tí mò ń san. Owó ilé máa gbọ́n gidi ni. Aha, that's better. So ẹ ní problem rárá. You understand? You give me your account number.
Ọmọ mélòó?
No, Ẹyọ kan náà ni for now, for start. Tó bá di ijọ́ kejì ní àwa, tó bá di ijọ́ kẹta ní àwa, but for now, ẹyọ kan ní kọ́kọ́ wá.
Kékeré ni.
Ọbẹ̀ ẹ̀rọ máa gbé ní. That is it. You give me your account number so that méjèèjì ni máa ṣe pọ̀ o, àti tí olóyè ṣe tó travel àti ilé ìdúró gbé sílẹ̀. I will do everything for you.
Inú iṣẹ́ dùn sí yìí. 24.
24.
33.
33.
06.
06.
Kí n ṣe àwọn gẹ̀tìmánù, kí n ṣe gẹ̀tìmánù, gẹ̀tìmánù, kí n ṣe ẹ́ gẹ̀tìmánù, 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 kẹ́mi ṣe gẹ̀tìmánù, wọ́n ṣe lẹ́kọ̀ọ́ ẹni.
Àṣekọ̀ tó máa ń ṣe lélẹ̀, bàbá Bọ̀sùn, kí ló ń ṣe ní báyìí? Kí ló ń ṣe lóòtẹ́ẹ̀lì yá? Lóòtẹ́ẹ̀lì, kí ló ń ṣe bí báyìí? Àṣírí ẹ̀ ti tú, àṣírí ẹ̀ ti tú.
Ìyá Bọ̀sún.
Ẹ́.
Ìyá Bọ̀sún.
Ẹ́.
So get ara ẹ̀ ṣá.
Mo get ara mi.
Ó wà okay. Ẹ́ ok, kí ló wá sí lóòótẹ́ ń bí báyìí? Ó dájúdájú wọ́n ti ń gbé ẹ wá sóòtẹ́.
Èmi.
Ṣẹlẹ̀ ní pé kí n
Ṣé kí wọ́n jẹ èyí oníranù ni?
Yébọ̀sùn, àkẹ́wà ṣe ni pé ẹ má jẹ́ kẹ́rù bà ẹ́, ṣó ń gbọ́? Máníjà Africa Jolly Hotel àti babaláyé rè ní iléeṣẹ́ bẹ́ẹ̀, iléeṣẹ́ yamiyami òun rè pẹ́ ni dàrẹ́tọ̀ sọ yìí ni tí ní nǹkan ìka wa sọ òun fẹ́ gbéṣẹ́ ní sàfẹ́ bọ́ ṣe títí abẹ́ ìṣúwà.
Dájúdájú wọ́n ti ń gbé Ìyá Bọ̀sún wá sí Jolly Africa Hotel, wọ́n ti ń gbé wá síbẹ̀.
Èmi gbà yẹn ṣé ni òun kọ́yàwó lọ yìí wọ́n gbọ́.
Báyìí èmi ò lọ ibì kankan, àjọ ń lọ ni.
Ìyá Bọ̀sún.
O máa ń tẹ̀lé mi lọ́kẹ́.
Ìyá Bọ̀sún.
Yébọ̀sùn, o máa ń tẹ̀lé mi lọ olùkù. O máa ń tẹ̀lé mi lọ́kẹ́.
Má bínú ọ̀rẹ́.
Ẹ́.
Àló má bínú.
Ilẹ̀jọ́ Yébọ̀sùn wọn á dé léere o.
Ọ̀rẹ́, má bínú.
Wọn á dé léere.
Ọ̀rẹ́, má bínú.
Gbogbo wọn wá àṣìkò sóhun dáadáa.
Má bínú ọ̀rẹ́.
Bísọ̀ ọmọbìnrin ẹ̀ dúró sí náà, bísọ̀ dúró sí náà. Ah, ọmọbìnrin ẹ̀ padà ká o. Ah, kàkàdà ọ̀ká padà fò ó. Ká padà fò. Yẹ́wò kí mi lọ mú gò kan, àtúmú méjì mọ́.
Ẹ bò mí o, ẹ bò mí o, ẹ ṣì bìrìbìrì, kẹ bò mí, mo ní kẹ bò mí o, àní ẹ bò mí o, ẹ ṣì bìrìbìrì, kẹ bò mí.
Hello six, ìgbà wo ló máa dé bá?
Àtàná ló ti jáde bẹ́ẹ̀, ó yẹ kó ti dé.
Mi ò ní much time.
Bí wọ́n fẹ́ ṣe sùúrù fún jẹ́ bó ṣe wà yẹn, kò ní pẹ́ dé bó ṣe wà yẹn. Kò ní pẹ́ dé bí wọ́n fẹ́ dúró dè. Thanks.
Polly, Polly. Ah, Madam Smart.
I've been waiting for you.
Oh, Madam Smart, long time. Ah, it's been a while.
Yeah. Iṣẹ́ tí mo gbé wá sìn.
Okay.
Ó yàtọ̀ sí tí mo ti ń gbé wá tẹ́lẹ̀.
Ọ̀la.
Big van ni. Big fish.
Wow.
Major lórúkọ ẹ̀.
Major? All right.
Ó lè jẹ́ ọmọ tó máa bóun ṣe gbogbo eré tó máa gbóun débẹ̀.
Madam, I tell you now, I'm always there for you. Anytime you come, just dey cool your mind. Girl dey ground. The girl go do am anyhow you want. You give am back to back, front to front. Even though if na corner side, anywhere, just no worry. Yeah? Make we go inside, go finish our talk.
Commission.
Your commission?
My own commission.
Okay, no worry. Make we go finish our talk inside.
Manager.
Yes, madam.
Kí ló ṣẹlẹ̀ sí flower yìí? Ó yẹ kó ti ga jù báyìí lọ.
Ah, madam, everyday la máa fomi wẹ̀ tí kinní yìí. Bóyá kádàrà tó yàn ní àtòdì ọ̀run ni pé kó má ga, but mo nígbàgbọ́ pé ó máa ga.
Well said, try ó surprise me.
Thank you, ma. God bless you, ma. Ẹ ṣé gan, ma.
Inú mi dùn gan.
Thank you, ma.
Àmọ́ worry. Èmi náà fi ẹ́ sọ́kàn.
Ah, thank you, ma. God bless you.
Mo mọ̀ pé múṣẹ́ yìí bí iṣẹ́ tiẹ̀ gangan ni.
Bẹ́ẹ̀ ni, ma.
O ṣé gan, mo dúpẹ́.
Ah, ẹ ṣé, mo rí appreciate yín. Ẹ má wàá gbàgbé yẹn ní sọ̀kan ara yín o. Ẹ ṣé gan, ma. Thank you, ma.
O ṣé gan ni.
Ẹ ṣé gan, ma.
All right, ẹ ọ̀rọ̀ tá a jọ sọ.
Ẹ mo ti ṣe ìṣirò owó ẹ, owó ẹ lọ bí ₦250,000. So ó wá tún lé ọjọ́ ní àbọ̀ tí mo ti máa pé gbogbo ẹ̀ papọ̀. Madam, ah, ojú yín dán o.
Madam.
Sister Sarah. Sister Sarah.
Who you be?
Èmi ni.
You. Who know you? Who see you rí? Come.
Ẹ̀rọ mi ò rí nígbà tó sọ pé ó ń bọ̀ láti nǹkan. Ó ti rẹ̀ mí. Ẹ jọ̀ọ́, bá mi send nọ́mbà ẹ̀. Ṣé láti máa pè fúnra mi? Ẹ jọ̀ọ́. Tí ẹ ti sú mi jàre.
Jésù àbá. Àlàáfíà fún yín sí.
Àlàáfíà o.
Àlàáfíà o. Àlàáfíà Ọlọ́run alààyè kò ní fi í sílẹ̀.
Àmín, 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 àmín.
Ìránṣẹ́ amú amú ní rí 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 ìrìn àjò ìrìn àjò níwájú níwájú ọmọ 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 ènìyàn. Àmọ́ṣá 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 díẹ̀ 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 tó rìn ìrìn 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 àjò yìí. Ẹ ó ní àwẹ̀ àwẹ̀ ọjọ́ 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 7 àti àdúrà. Àti àkànṣe àkànṣe agbára iṣẹ́ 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 ńlá kí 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 ilé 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 àti májẹ̀ májẹ̀ mú ọlọ́ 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 kólé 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 wá sí wá sí wá sí ìmúṣẹ. Àlàáfíà fún yín o.
Sister, ẹ jọ̀ọ́, ẹ wá. Ohun tẹ́ ẹ̀ sọ fún mi pé ẹni mo ní ìrìn àjò, bẹ́ẹ̀ ni mo fẹ́ travel out. Ẹni pé máa gbàwé àtàdúrà àti iṣẹ́ àkànṣe láti fi back ẹ̀ up. Ah, ẹ ṣeun gan. Ẹ jọ̀ọ́, níbo nìjọ yín?
Ìjọ wà nítòsí. Ẹ jẹ́ fún yín nọ́mbà. 0805522.
Ẹ ṣeun, God bless you. Ẹ ṣé gan ni mà.
Come. Ah, ah, see as you dey do. Snake bite you. Come, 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 you lose control. You no know where you dey go. Madam, e be like say you wan nut don comot for your head. You need paracetamol.
Madam, ilé ìwé kìí ṣe Sarah, Paulina lórúkọ ẹ. Òun ni lórí àwọn fákàfìkì inú ọgbà yìí, inú òtẹ́ yìí, òun ló lórí àwọn fákàfìkì wọn. Ah, madam, ẹ wo ọkùnrin márùn-ún tó gbélé kan náà, ó mú wọn ńlá, wọn dẹ̀ la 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 wọn la gbẹ. Madam, ẹ wo eléyìí ṣiṣẹ́ Paulina lórúkọ ẹ. Ẹ wo, ẹjẹ mọ́ gbàgbé mi, ẹ fi mí sòkà àyà yẹn jù ọ, ẹ fi ilé ilẹ̀.
Wọ́n ṣe tèmi, kò wá wò bóyá gbogbo promise tí mo make, bóyá irọ́ ló máa wà níbẹ̀. Ó mọ̀ pé tí a bá pẹ́ lórí yín, èsì kejì máa balẹ̀ ni. Tí mi ò bá fọ́fọ́ mi ni wọ́n máa dà ẹ́ láàmú.
Bọ̀ mo ti sọ fún ẹ pé àlè fẹ́ ra. Mo lẹ́yìn tí mò ń date.
Mo ti lọ béèrè ẹ̀. Ó wọ́n ní ìwọ ni kò bá èmi mu, wọ́n ní èmi ni mo bá ìwọ mu. Ìwà ṣe fún mi ní ìyàgbọ́.
Wọ́n mi ò lè double date jàre.
Ẹni bọ́ba kan nǹkan ọba kan jẹ irọ́ burúkú. Ọba tó wà lórí ìkótọ́ tó fi mí jẹ́ ń sìn yìí. Tí ọba ṣe tèmi, èmi.
Báwo ni tẹ́lẹ̀ àwọn òbí ẹ̀ ń kọ́?
Ṣé ìdí aṣọ yìí náà lè ṣì wà látàárọ̀?
So adé máa ń rà.
Okay.
Bùsáyọ̀, láti ìgbà tí mo ti lọ sí mo lọ lo aṣọ yìí, ó ò lọ tó dẹ̀ wọ́n pọ̀ mọ́ láti ẹ̀fẹ́ wá gba aṣọ, àbí? Nígbà tó fogún ọdún pilẹ̀ wèrè, nígbà wo gbogbo ni wèrè fẹ́ já báyìí? Mo ní kó o lọṣọ, òun á yí bá àwọn ọmọ oníṣòkòtò tí rí àtúẹ̀tì àtúẹ̀tì, ṣùgbọ́n jẹ́ ìsọ̀tún nìkan fún ẹ. Tí àwọn tó ní aṣọ ìbádé, tí wọ́n bá rí aṣọ gbà, ṣẹ́gbẹ̀ẹ́ méjìlá máa ṣe fún ẹ. Mi ò mọjọ́ òṣì tó ń tò.
Àǹtí Jọládé. Ẹ náà, Àǹtí Jọládé.
Pẹ̀lú fi sọ̀rọ̀.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ̀hẹ́n, gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe fún ẹ. So tó bá ti di ní ọ̀la, kó máa bọ̀ ní Mọ́jọ́dá ní Road 6.
Lọ́la, bẹ́ẹ̀ ni mo máa ráyè, máa ráyè.
Tí ọba ṣáà ti dé Road 6, jẹ́ kí n gbọ́, ibẹ̀ la máa gbà lọ.
All right, kò sí wàhálà, máa pè yín.
All right, all right.
All right, ẹ ṣé.
See you tomorrow.
Ah, báwo ni ṣìkẹ́ mi? Ilé tí wà. Gbogbo ní ìgbà sọ gba 80,000 lọ́wọ́ mi wá gbà lọ́wọ́ mi torí owó rẹ̀ wọ́n ò dúró tó kéde sálẹ̀. Èmi náà kéde ẹ̀rí sọ kí ní òdúró rẹ̀. Ah, ọmọ wa orí mi méjì náà ti ṣe kiri, ó tún dúró tán aláàjì.
80,000, kí ni mo fẹ́ fi ṣe?
80 pé 8,000, 80, 80.
Ọmọ mọ̀ pé 80,000 náà lọ́dọ̀, kí ni mo fẹ́ fi 80,000 naira ṣe?
Mi ò lè gbé 6,000 naira o.
Ẹ̀kẹ́ rẹ̀ fẹ́ kí n ṣe mí.
Nǹkan tó bá tó lè ṣe tí mo rò pé lè ṣe, mo ní òwe kan nínú ilé Ṣìkẹ́mi kí lọ́ọ́ wá fún nǹkan tí mo máa ṣe fún yín, òun náà ni Ṣìkẹ́mi náà máa ṣe fún yín.
Nífẹ̀ẹ́ Ṣìkẹ́mi o.
Ẹni fẹ́ Ṣìkẹ́mi.
Nífẹ̀ẹ́ Ṣìkẹ́mi. Iye gbogbo mi fẹ́ wọn yóò sọ pé ah, òbí òbí lè tọ́ ní ìtọ́ rẹ̀ rárá o. Ah, òbí òbí yóò gbọ́ máa pàdé ẹ̀dì 100,000.
100,000 naira.
Ní ìpínlẹ̀ ènìyàn.
100,000 naira lè fẹ́ fún mi.
Ibi tó lè lọ ṣé ìlera tó fẹ́ fún mi níbẹ̀ ni.
Má fẹ́ fún Ọlọ́run yìí má tó fáwọn ará ìlú èkó lọ.
500K ni mo fẹ́ fún abẹ́ àṣẹ ló wáyé mi.
500,000. Owó àfẹ́ plọ̀tì. Ṣé o sọ̀nà bẹ́ẹ̀? Ṣé o kọ́ lé mẹ́fà àbá aláyẹ̀ máa sùn síbẹ̀? Ní gbogbo ìṣọ́ ní ẹ̀sìn ìyá sáré lọ. Ẹ máa ń dòlù mọ́ bí ẹni pé wọ́n gbọ́ ìgbàkigbà bá máa di ṣa àbá níbi. Ẹ mẹ̀jẹ̀ lọ kó yá sáré lọ kó padà bọ̀. Ẹ máa dúró bí ẹ̀ ń gbé máa dé ìlú mọ́ kálẹ̀. Àwọn gbọ́dọ̀ rà àwọn alẹ́ yìí.
Ẹjọ́ olúmọ tó bá fẹ́ jẹ́ olúmọ. Tó bá dẹ̀ ti dúró
Aláìlẹ̀ ọjọ́ òun.
Ọlọ́mọ tó ń sọ, ọ̀rẹ́ mi, mo gbà fún ẹ. God bless you. Oh, okay, o ní láti attend sí nǹkan àbí? Jọ pè mí o, pè mí o, mo ní láti gbọ́ full gist. All right there. Ah! Hey, hey.
You don't need to tell me. Mission accomplished.
Oh no! Ah! This baby is bad. As in, the baddest babe.
Honestly, ọmọ yẹn ti wá bad gan, ó ti ya wèrè seriously.
Honestly.
Eh? Hey. Two clients for inside one house.
In one house.
One house. Ah, ah, hey, hey, ọmọ mo fọ́ o.
Ó ti wá mọ̀ nǹkan tó sọ nísìnyí tó tiẹ̀ tó wá cheap ni gan. Ó ní máa yẹn ti sọ ₦500,000 sínú àkáǹtì wọn.
Are you for real?
Seriously.
Ah! Hey, 500,000. Ah! Ah! Àwọn people yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọlọ́run, wọ́n máa sanwó yẹn dọjọ́ ogbó ni.
Honestly.
Kẹ́bọ̀ mi, mo ní kẹ́bọ̀ mi o.
Pọ̀lú. Tó gbọ́ gbogbo tí mánéjà ń ṣe sá. Mánéjà sọ wípé òun tó fẹ́ fowó kún tẹ̀. Níbo ní kí n ti rí? Customer dáǹsì. Ẹ́ mi ò rí customer náà. Owó wá ní gbogbo owó dáradára yẹn. Ẹ wo bára yìí sọ̀rọ̀, mi ò rí ọwọ́ gbogbo pé àfowó kún òtẹ́ o. Níbo ní kí n ti rí? Ata gbogbo ọjà náà kò sí kankan. Àrí kankan náà.
Customer wọlé. And if customer no wọlé, you go find them now. You no dey hear say, abi wait, I wan ask you, when you come here, see the agreement, you no follow am? Shebi you see the agreement, then you follow. Why you come dey complain now? No, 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 no. Why you dey complain now? Madam, if market no sell, go find them. Yeah, nonsense.
Okay.
No, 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 no. Complainer.
Okay.
How are you? Hey, hey, Jolly, come here. How far?
I don dey go now.
You see Major, abeg help me do am well. Give am back to back, front to front. Any style wey e carry come, knack am, my sister. Now I no wan hear dulling system. I no wan hear any mistake o. No complain o.
Ah, but you dey whine me. Ah, kí n fún ní back to back, kí n fún ní front to front. Ṣé mo fẹ́ ṣe ni? Kò sí style tí mo ní fún. In fact, wàá tún fún ní doggy style gan. Kò síbi tí mo lè gbé dé, but tó bá ti lè fún mi lówó, ṣé máa fún mi lówó dáadáa ṣá?
Ah, the man plenty now. Ó gbọ́ ní ó pọ̀ létí. No worry, go do you well.
Ẹ tó máa fún mi lówó ló pì náà, wọn náà máa gbé débi tó fẹ́, but tó máa fún mi lówó, dé ṣọ́ọ̀kù máa fún mi lówó.
Me, I I know you, I know you. I trust you. Go do am.
Alright. Wo Pọ̀lí, nígbà tó bá máa ń jà sọ̀rọ̀, òtí ẹ̀ pọ̀ ń ta o. Mi ò rọ́wọ́ gbogbo òṣì yẹn o, òtí ẹ̀ pọ̀ ń ta. Mi ò lọ́wọ́ àti máa ń jà, mi ò fẹ́rẹ́ ìbọ̀dì. Mi ò lọ́wọ́ yín o.
Aṣẹ́wó náà tó better go find work. Go there dey shout. Yeah. Aṣẹ́wó, no, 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 no. Aṣẹ́wó.
Ṣé pé olùgbọ́ aláwọ̀ ààyè Olúwa kò ṣe o, àlàáfíà fún yín o. Ah, bí mo ṣe ń gbàdúrà wákàtí 12 lọ, mo rí pé ẹ jókòó sí ìbàyìí. Ṣé èsì o tàbí fẹ́ rí?
Sister Sarah ni mò ń béèrè.
Ah, alàgbà Sarah. Ah, wọ́n ti jáde, wọ́n ti lọ sókun, wọ́n lọ ṣiṣẹ́ kan ní òkun. Ṣé kò sáburú?
Kò sáburú, àwọn náà ní kí n wálé ní. Mo wà nínú ìpàdé tá a ṣe ní ọ̀sẹ̀ tó kọjá, mo wà nínú ẹ̀sìn lọ́sẹ̀ tó kọjá, so wọ́n ṣẹ̀ jíṣẹ́ fún mi. So iṣẹ́ tán jẹ́ fún mi, mo wá ní pé kí n wá clear gbogbo nǹkan tán ní kí n ṣe lénìí. So díẹ̀ tí mo fi wá nìyẹn.
Hallelujah, hallelujah, hallelujah o, méje o, hallelujah, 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 hallelujah. Ọmọdúnbò, ṣé ẹ̀kọ́ ni Sister Sarah jíṣẹ́ fún pé ọkọ òun àti ẹgbẹ́ ń dà láàmú?
Bẹ́ẹ̀ni.
Ah, hallelujah. Oh, my God. Jésù Kristi. Ogun ti ṣe. Ẹ ti gbé iṣẹ́ o. Gbogbo iṣẹ́ o. Láti bí ọjọ́ 3 ni mo ti fi atakẹ́lẹ̀ báyìí tí mo ti ń gbàwé ààrẹ fún mi nígbà pé mo wá parí ẹ̀ lónìí ẹ̀ tí wá dé. Ṣé ẹ fẹ́ ṣiṣẹ́ tí wọ́n kọ́lẹ̀ fún àbí kí ni báyìí?
Bẹ́ẹ̀ni, mo fẹ́ wá ṣiṣẹ́ yẹn.
Ha?
Èmi ni mo kọ́ lè fi lóòótọ́, ṣùgbọ́n mo ń mú sọ fún tí má sọ̀rọ̀ kẹ́ máa ronú o, ẹ máa ní ìdí ọ̀pá àmọ́lẹ̀ ńlá mẹ́rin ọ̀sẹ̀ bẹ́ẹ̀. Èmi ni mo kọ̀ ẹgbẹ́ náà rojú mi àbí lẹ́yìn ẹ̀ a máa tùwárí ìṣẹ́gun fún mi ó ńlá gbàǹgbà. Ṣé wọ́n mi ẹ̀ ẹgbẹ́ náà rojú mi àbí ẹ̀ ó dà ẹ̀ ọ̀rọ̀ sí lóòótọ́, ṣùgbọ́n mo máa ṣe fún yín. Ọlọ́wádìí gbọ́ mi ṣiṣẹ́ ìyanu ẹ̀ ó gba yín wájú ṣèdánù gbogbo ẹgbẹ́ òkùnkùn tó bẹ̀rẹ̀ lánàá abẹ́ ìyẹn yín lọ́lá olújọ mímọ́. Jẹ́rí mo yá, jẹ́rí mo yá, máa fi mí sílẹ̀ o fáwọn ènìyàn mi o. Olúwadì mímú ṣọṣọ o. Kódà gan mo ń wò yín, ẹ máa mú ìjọ ẹyin ìbílẹ̀, ẹyin òróró, ẹ fi pa ara báyìí láti rí dẹ́sẹ̀ báyìí, a máa mú lọ di àpáta, ẹ bá là mọ́lẹ̀.
Wọn ò dẹ̀ kọ́ ẹyin òróró fún mi o, wọn ò tún fún mi o.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lẹ́mi ṣe gbé wá bí ẹ máa ra iye òrò gbogbo ogun ayé yín, gbogbo promise and fail, gbogbo ọkọ ọ̀run kágbé ká sọ́lẹ̀ kágbé kọ́kọ́ máa gbẹ́ báyìí láì ṣẹyẹ kọ́kọ́ ní ṣàpọ̀n kọ́tù kò bẹ̀ ẹ̀kọ́ yìí máa ń ṣẹ̀kú ní ayé yín. Ẹ máa ra iye òróró àti àmì ìta máa fi ṣe gbẹ. Ẹ wà sí wọ́n ti lọ sókun báyìí, ẹ lọ iṣẹ́ lókun, ẹ mo lè ṣe torí mo wà bẹ́ẹ̀, mo mọ gbogbo àti láti tàfẹ́ lò ẹ á ní 25,000.
Ẹ má bínú, gbogbo tó wà lọ́wọ́ mi ò ju ₦5,000 lọ.
Ṣé ọ̀rọ̀ kan tó ṣiṣẹ́ fún yóò sí ní wọ́n lọ sókun, wọ́n lọ ṣe àkànṣe iṣẹ́ pẹ̀lú olùṣọ́ ní dádì dádì èyí tó fẹ́ ṣiṣẹ́ fún kò ní sí o. Mo ń 25,000 ṣáà nìyà kándù ni ẹ ẹ mọ dọ́tà ọ̀pá àmọ̀lẹ̀ ńlá kàfẹ́rà ẹ kí ni tùwárí tùwárí ìṣègùn bàbẹ́rà ṣé mo dọ́tà ẹ yé èrò ó ti wọ́n torí epo ti wọ́n, òun náà ti wá wọ́n àti àmùrè ó ní kí n fẹ́ ṣe fún yìí bí ẹ bá ṣe fún yàn odidi 7 days báyìí ẹni ẹni gbowó lọ́wọ́ báyìí. Ó ṣẹ̀ṣẹ̀ tó wá pé tó bá padà burúkú ńlá burúkú ayé kò ní ògùn ni ẹbí ọmọ ọ̀tún nìyẹn, ayé kò ní ògùn ẹbí ọmọ ọ̀tún nìyẹn. Iṣẹ́ ńlá ni 25,000 ló máa ná yín.
Ọjọ́ cash tó wà lọ́wọ́ mi kò pé 25,000 sir. Gbogbo tó wà lọ́wọ́ mi ò ju ₦5,000 lọ.
Màtíríàsì ni a máa lọ rà ní ìyá nínú ìjọ, a máa rà ní.
Ẹ ṣé mo lè ṣe transfer owó tó kù sí?
Ẹ lè ní káàsì tó wà lọ́wọ́ yín.
Owó kí n wò ná.
Iṣẹ́ ńlá la fẹ́ ṣe. Tọ́wọ́ parí iṣẹ́ ìlú sí 7 days wọ́n lè má kó wọlé mi lọ́wọ́ báyìí. Iṣẹ́ kí wọ́n ṣe gbé ológun.
Ọmọ olódùn tó ah, no, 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 Smart rí nǹkan ṣe. Kí ni orúkọ títí ẹ? Jọládé. Adédèwà ní ayé ẹ lóòótọ́. Ọmọ ogun gan ni o. Smart ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ gidi fún mi. No, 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 no. Mẹ́ẹ́ ọmọ ọba àgbọn. You know, stand up, stand up, stand up, stand up. Let me see you in camera. Jẹ́ kí n wo pákéjì tó gbé wá. Yéè! Ọmọ pátá ẹ̀yẹ.
Ẹ ṣùgbọ́n àbí kí ló sọ pé wọ́n sì ti rí sí i? Ẹ kó ẹ ṣe yí ẹ̀jẹ̀ tó sùn wá báyìí. Yí ẹ̀jẹ̀ tó sùn fún mi.
Babe, wake up, wake up.
Ah, God. Ẹ listen, where's your second? Fóònù rẹ̀ yìí náà.
Ó wà nílé.
Wà nílé. Ọmọ ṣẹlẹ̀. Take her inside. Torí kábàárà dùn.
Àwọn tó dẹ̀ ṣe bọ́ mi.
Take her inside. Inside, inside, inside. Inside. Go inside, go inside. Go inside.
Ṣẹlẹ̀.
Kò ń ṣe àdéhùn wa leléyìí.
Owó àdéhùn sí tún yẹn wà mú gbé ìná rẹ̀.
Ó ní iye tẹ́ ẹ sọ fún mi pé máa fún mi. Mo fún yín ní gbogbo style. Bí mo ṣe ń ṣe doggy ni mo ń ṣe touch your tone. Mo ń yí sókè, ń yí mi sí rẹ̀, ń yí mi sísàlẹ̀. Ẹ wá fún mi ní 4,000. 4,000 owó kí ni? Ẹni tó bá rí yín sáré pé òun ti rí èèyàn ni. Kò ní mọ̀ yín pé òfútù fẹ́ tẹ̀ níyín. Kò ní mọ̀ pé fúyẹ́. Ẹ kàn ró dúdú, ẹ kàn dúdú bẹ́ẹ̀ pé owó kan wà lọ́wọ́ yín. Gbàtẹ́ ẹ̀ pẹ̀lú owó lọ́wọ́, kí lẹ wá gbé mi lólóṣó fún?
Kí ni mi ra? Kí ni mi ra? Kí ni mi ra? Kí ni mi ra? Ah, ah.
Kí ni, kí ni, kí ni, kí ni?
Kọ̀ńdọ́ọ̀mù mi lò rẹ̀ bí sẹ́ mo sí.
Ah, ẹ rí nígbà tí mo lọ sí tọ́lẹ́tì tí mo lọ flush ẹ̀ ni.
Má jẹ́ kí n gbọ́ yẹn, èmi gangan fún ara mi ẹni ìlú kọ̀ńdọ́ọ̀mù ìjẹ́kù flush rẹ̀. Mo ní kó mo fún mi. Mo ní kó fún mi. Gbé báàgì yẹn fún mi. Gbé báàgì yẹn ni. Mo sọ wá. Kí ni wà? Ah! Ọlọ́run ìmọ̀ bàmí ṣọba ṣe gbé kí náà ó lọ. Èmi lè ti fẹ́ bímọ. Ah! Òun rèé o. Ìyàwó lè dá wà láàrẹ o. Káàsà máa bọ́ sùn àṣọ máa pàtó de. Lóúnjẹ kó lánàá àlùjọ mọ́ mi kí ń wọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí ń wọ̀. Òun rèé lẹ́yìn Ọlọ́run kò mí yọ o. Ọba ti gbé wọn àwo lọ o. Èyí mi sówó mọ́.
Ó sì ṣe, ó sì dé Bẹ́tílẹ́hẹ́mù tí Dáfídì ọmọ Júdà. Ààrẹ ó ṣe wọn mo fẹ́ kà nǹkan. Ah, eré ni mo fẹ́ kà. Dáfídì ọmọ Júdà ní Bẹ́tílẹ́hẹ́mù. Dáfídì ọmọ Júdà ní Bẹ́tílẹ́hẹ́mù. Kíyèsí.
Jacob. Alàgbà Jacob, ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa kú iṣẹ́.
Olúwa ṣagbára dọ̀tun.
Ẹ, Olúwa ṣagbára dọ̀tun.
Ẹ wá, arábìnrin tó wá sí ìsìn ọjọ́ Sunday tá a ṣe kọjá tí mo jíṣẹ́ fún nípa àkànṣe iṣẹ́ tí mo fẹ́ ṣe fún. Ẹ jọ̀ọ́, kí ló dé tẹ́ gbowó lọ́wọ́ ẹ̀?
Ẹ má bínú o, arábìnrin tí ó wá ní ṣètò ẹ̀sìn kọjá tẹ́ ẹ wọ nínú sí tẹ́ ẹ gbéṣẹ́ fún, ó ní mo gbowó lọ́wọ́ òun. Ẹ kí mo jẹ́ òkú àbí páńpẹ́ ni? Ẹ̀rọ kí ni mo gbà lọ́wọ́ ẹ̀? Ẹ máa gbà mí.
Béèrè lọ́wọ́ ara yín.
Lọ́wọ́ ara sọ tèmi, ẹ rí báyìí ni àti ṣé ní gbùgbùgbù tẹ́ ẹ̀ ṣe ní ìjọ yìí ó ti pọ̀ jù. Ṣé rí nínú àṣepọ̀ nínú àṣepọ̀ mìíràn kódà tó ní wá pè mí, ọkọ̀ fúláṣì mi, mi ò ní ọkọ̀. Ọkọ̀ fúláṣì mi, mi ò ní ọkọ̀. Sẹ́yìn mẹ́sìkọ̀ Olúwa ni mo rí kí tó pìkẹ́ ẹ̀kọ́ mọ̀ pé Olúwa mo surrender, I'm surrender, I'm surrender wọ̀, I'm surrender wọ̀. Olúwa surrender pé Olúwa fẹ́ gba aṣọ Olúwa kí tó gba aṣọ ògo. Wá wá bí ẹ má tẹ́tì mi o. Sẹ́ni èyí tó pa lórí ló pa lórí mọ́ lóde o. Owó ìjọ owó lọ o. Ẹ má lọ wá o, kò sí fọmọdé o. Ah, ṣé ẹ bẹ́ẹ̀ kàn wó pé mo wọ aṣọ ògo. Ah, ọmọ ìta ní mẹ́fẹ́ lèmi. Tẹ́lẹ̀ mi gbà kẹfọ́ lọ́kadà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Olúwa ló wá ń dùn mí. Ó ti wá gba aṣọ òun. Ẹ má tẹ̀sí mi lóòótọ́ mi gbowó kí ló bá ṣẹlẹ̀?
Kì í ṣẹjọ́ yín, alàgbà ni màá fẹjọ́ yín.
Ṣé ní sọ? Ah, oníyà ni. Ẹ bá fẹ́ sọ tó fi para. Ṣé ìjọba máa nà mí fún ẹ ni? Kódà gan pé tèmi ó ju tiẹ̀ lọ. Ṣé èrè kéèpù lọ́rùn mi ni? Òye kéèpù mi, òye pàǹpà. Ẹ̀ tó lè bá dé agbára ìwọ. Ó dẹ̀ bá sáàmù tí wọ́n ń kà kí n tó bòkè ní ọ̀sán ó dẹ̀ bàjẹ́. Ibi ni mo dé gan náà o.
Eh? So na like this Major dey do?
Bá ṣe rí nìyẹn o.
And wait o, and Madam Smart go know about am o.
Ibi tí kò ṣe ní mọ̀ ń pa ẹ̀. Paulina, o ò lè imagine nǹkan tí mo bá nílé Major lẹ́ni. In fact, bá ṣe dé nílé Major báyìí, tàdé ìjókòó tán ní pé kán entertain wa. Mi ò gbọ́ strange voice kan nínú bedroom Major. I am telling you, mi ò gbọ́ bí strange voice yẹn rí ní life mi rí. Strange voice ni mo dé gbé yẹn. Major bó ṣe wà ń bẹ̀ kò kí ṣe Major gbogbogbò ló ń bá sùn nínú room yẹn. I am telling you, o ò lè mọ bí strange voice yẹn bí mo ṣe ń gbọ́, mo ń gbọ́ strange voice yẹn, èmi fúnra mi gan ara mi ò nílẹ̀ because ìwà òkè bí mo ṣe ń gbọ́ voice, I was like, ah, kí ló ń ṣẹlẹ̀? Kí n gbogbo lè the worst time kó tó tẹ̀ wá bí mi nú ọmọ tí mo tún lọ pé kí n lè sọ fún ọmọ pé yá, let's go, ọmọ yẹn ti sùn. Mo jí jí jí, ọmọ yẹn ti gbàgbé sùn lẹ́yìn. Àánú ni mo rí gbà tí mo fi bọ́tà. Bàbá ò dẹ̀
No wahala, no wahala. Eh? So Madam Smart know all this thing and Major, that wicked human being.
Oh.
When we dey this work wey we dey do, make we say make we use am help our career sef.
Ah.
Eh? No help, nothing, nothing. We dey hustle, we dey hustle so that we go dey Help our life. Why woman dey wicked? Why be say na we dem go just dey use, use, use? Eh? Ah, God.
I'm
You know wetin happen? Just come here. Wait. Madam Smart go hear from me. Wait, ma call am.
Make sure you call am o. No, I no dey for this one o. Make sure you call am.
No pick o.
She no pick am.
No, it's ma die.
Make sure you talk to am o. Beg.
Ah, e no pick. I no know where he drop. You know wetin happen? Go inside. Go, go, go. No.
Make I go.
Ah, go! He go hear from me. No wahala.
Torí bí kò tó ṣe ẹni tó yà tẹra mọ́ gbẹ́ni kò síṣẹ́ ní ìgboro. Mo rí ẹ, mo rí ẹ, mo rí ẹ, mo rí ẹ, mo rí ẹ.
Ọ̀gá. Ọ̀gá.
Alpha, ó ti yà ń tà. Ó ti yà ń tà, ó ti yà ń tà, ó ti yà ń tà.
Ojú ló kọ́ owó tó sọnù. Ó padà bọ̀ wá di níná. Àkókò ló ka gbàgbé òrùlé. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi o.
Díẹ̀ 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 rọra o. Ẹ́
Ilé tí ó bí jí
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ́ gbìyànjú, gbìyànjú.
Ọ̀gá, Tó bá tó bẹ̀rẹ̀ léwo.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ọ̀yá, ọ̀yá o.
Where this Madam Smart? Madam Smart! Madam Smart! Madam, abeg, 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 come here.
Pọ̀lú pọ̀lú. Abeg, never pọ̀lú pọ̀lú me. Abeg, abeg, abeg. My head dey hot as I dey here so. Come, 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 come. Shey you wan tell me say you no know say that man na, in short, very rude, wicked human being. Heartless human being. All everything wey happen, na im my friend don tell me. So na so e dey use all of us. We olosho, we no go rest again. Because say we don dey do olosho level, we don dey do runs. Na we come be person wey dem go dey use, use, use for ritual. My sister, help me warn that man. Make this one be the first and the last.
Ọwọ́ mi ò funfun lọ́nà. I no know. I no know say Major dey do that o. No wonder. Major?
Yes.
Abeg.
Abeg, madam, abeg, ma tell you, abeg. Make this one be the first and the last. No bring that kind human being come my church again. I use God beg you o.
Major. Abájọ tí Major nínú iṣẹ́ ńlá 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 tó ń lo mọ́tò bọ̀gìnì bọ̀gìnì. Ẹ inú máa jìn ọ́, àṣé àwọn olóṣó ló ń lò. No wonder tó ní hòtẹ́ẹ̀lì ńlá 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 ńlá, every time ló lọ lóyìnbó. Nǹkan gbà mí o, ìgbà àṣìṣe ṣe o. Bùsáyọ̀, kí ẹ ṣàánú mi sọ̀rọ̀. Kí ẹ sọ̀rọ̀ kí lè mọ bíbí kìíní ìṣe wa. Ṣàánú mi. Bọ̀dá mi, nǹkan tí mo kò sí nìyí tí mo fi pè yín. Bóyá tó bá tiẹ̀ rí bóyá á sọ̀rọ̀, Bùsáyọ̀ yóò sọ̀rọ̀. Wàhálà yìí ti pọ̀ fún mi, ẹ ṣàójú kan ẹ pọ̀jù pé èrè, ẹ ṣàánú mi.
Kí ni ìgbésẹ̀ tẹ́ ti gbé?
Bọ̀dá mi, mo ti gbìyànjú. Mo ti gbé lọ ilé ìwòsàn lóríṣiríṣi. Kì í ṣe mẹ́ta mẹ́ta títí ẹ̀ ni mò ń sọ, kì í ṣòro márùn-ún.
Àṣàbí.
Bọ̀dá mi.
Owó mẹ́díyẹ rọ màwùdì. Ìyá ìlú màṣá. Nǹkan tó ń sọ ọmọ kì í ṣojú lásán. Kì í ṣọ̀rọ̀ ilé ìwòsàn lélẹ́yìí. Ọmọ rẹ̀ a máa tẹsẹ̀ lébọ̀ ni o.
Ẹsẹ̀ lé.
Ó ní ìdíkẹ́ tẹsẹ̀ lébọ̀ ni.
Bùsáyọ̀ kó bá mi. Bùsáyọ̀ kó bá mi. Ẹsẹ̀ ní bọ̀dá mi.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, eléyìí ò ṣe ọ̀rọ̀ ilé ìwòsàn o. Àwọn tẹsẹ̀ lébọ̀ ni nǹkan tó ń ṣe yóò ṣe tó máa yọ ìdí gbogbo ara. Ìdí lásán.
Bọ̀dá mi.
Àfàìmọ̀ kọ́kọ́ ti kọ́ ti lọ́mọ yìí o.
Bùsáyọ̀ kó bá mi. Bùsáyọ̀ kó bá mi.
Kì í sọ̀rọ̀ ẹkún, ẹ̀kún ọjọ́ ẹkún ẹ. Ṣáà máa gbàdúrà nítorí mo mọ̀ ọ̀rẹ́ mi kan. Ọ̀rẹ́ mi yẹn iná gbé lórúkọ ẹ̀. Ṣùgbọ́n tọ́lọ̀ bá ní kó wá wò tó ń gbà tọ́jú èèyàn, á kọ́kọ́ wá wo ẹni yẹn lé. Tó bá ti wá wò lé, tó bá ló máa ṣe, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká fọkàn balẹ̀ ni.
Ọlọ́run á jẹ́.
Ṣùgbọ́n ká máa gbàdúrà o, kó inú má bàjẹ́ jẹ́ fọ́mọ yìí o.
Ẹlẹ́dàá àbáṣe, ẹlẹ́dàá tèmi gan àbáṣe. Orí ọmọ mi ò ní kọ́ àdúrà, orí ọmọ mi ò ní kọ́ àdúrà. Ẹlẹ́dàá àgbà á lè wà àbáṣe.
Alex,
In fact, lady yìí jàre ẹ gidi gan. Kò sí anything tó lè bá mi sọ tí mo lè fi gbà gbọ́. Àtọ́ gbogbo ẹjọ́ tọmọbìnrin rò sílẹ̀ mi ò jàre ẹ̀. Akílódé? No, tell me, gbogbo owó tí mo fún ẹ, kí ló fi ń ṣe?
Nǹkan tó lè ṣẹlẹ̀ ni pé ẹ̀ ń try fún mi sir, even though allowance tẹ̀ ń fún mi, mo rí pé ẹ̀ ń gbìyànjú fún mi, ṣùgbọ́n sir, omi ló pọ̀ jọ kà lọ sir. Ẹ ẹ̀dùn
Every time o ṣe máa ń sọ nìyẹn, omi pọ̀ jù. Every time.
Jẹ́ kí n sọ̀rọ̀ náà, baby. Sir, lóòótọ́ ẹ̀ ń try sir, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo máa ń try láti fún àwọn ọmọ tí mo ní nǹkan kan nínú àwọn owó tẹ́ bá fún mi sir, láti fi sort àwọn bills kọ̀ọ̀kan sir.
Alex, omi pọ̀ jọ kà lọ. For your information, ṣé o mọ tó ṣẹlẹ̀ ní last week ní hospital?
No sir.
Ṣé o mọ̀ pé mo wà ní hospital, drugs tí mọ́mí ẹ̀ ń lò, ₦120,000 tọ́nà san, ta ló san?
Oh sir, ẹ̀yin ni sir, ẹ̀yin ni sir, ẹ̀yin ni sir.
So what are you telling me? O ò ní ìdí ẹ̀. My dear, má bínú torí tọ́lọ̀, ìbá mi yẹ. For your information, Alex, Kò try kò adjust.
Sir.
Ìbá mi yẹ.
Okay sir.
Kò adjust, kò ṣe àtúnṣe. Ó ti yẹ. My dear, fọkàn ẹ balẹ̀. Everything máa wà in order.
Mo dá mi lójú pé lẹ́yìn ilé ó máa padà wá sọ fún pé mo ti ṣe dáadáa.
Excuse me.
Má bínú ẹ, òun ṣọmọ bẹ́ẹ̀ o, kò kàn rí bẹ́ẹ̀ ni Alex òun ṣọmọ bẹ́ẹ̀.
Hello, babe. How far now? Wetin you dey do since? Do fast, abeg. Do fast, do fast, abeg. If you no do fast, me I go comot here o. I go leave you. Do fast so that make we go where we wan go jare. Ah, sun too much. Fast o.
Àwọn kan wọ̀ wọ̀ wọ́n wọ̀ wọ̀ wọ́n kọ́ mi ìyẹn tó ń ṣe wọ́n tó gbé ọmọlẹ̀ ní ìyàrá ní ìtọ́ ni.
Wetin she dey do since?
Bàbá, ọyọ àyín lẹ́nu pé ẹ tó rí mi. Àkọ́yọ́ ọyọ àyín lẹ́nu tọ́yọ̀ ẹ fẹ́ kí n kú dànù ni. Ẹ fẹ́ kí n kú ni o bàbá. Lọ́jọ́ tí mo sì kúrò lọ́dọ̀ yín, àpẹẹrẹ sọ mí o, àpẹẹrẹ sọ mí. Ìlàlà yìí láyé mi lójú pé mo lálàá, mo sùn lójú oorun. Tí n bá lálàá báyìí pé mo lálàá lójú oorun, mo lọ sí patí ọ̀sán tí mo bọ̀wọ̀ débẹ̀ àwọn kò jẹ fún mi ni. Alẹ́ ọjọ́ tí mo kúrò lọ́dọ̀ yín tẹ́lẹ̀ ṣe kíní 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 wèrè tẹ́ sọkọ́ mi lọ́rùn tẹ́lẹ̀ ṣe sí mi lára. Bàbá, ọjọ́ tí mo lálàá báyìí, mo dé bí oorun báyìí pé kí n wọ patí, àwọn lé mi padà ni. Wọ́n ní ìwà nkárá, ọ̀wà nkárá ò jẹsẹ̀ mọ́, mọ́ kanra jí ni. Àpẹẹrẹ ohun ti sọ mí, kò yẹ kí n lọ sáìtì. Mo wá dé sáìtì báyìí, àwọn fẹ́lẹ́ǹtì wá dé, àwọn tó kù ní fọ́dà dé. Mo dúró pé kí ni mo ní ti bí bàbá ń gbẹ́jọ́. Mo sọ̀rọ̀ gbangba báyìí ni bàbá tí wọ́n rọ lù mí báyìí, wọ́n balẹ̀ nígbò àwọn ẹbọra, wọ́n ń gbókùn wá lóríṣiríṣi ni. Èyí tí wọ́n fi pe yí, èyí tí wọ́n fata yí. Bàbá, ọlọ́run mi lójú kò pé mẹ́jọ gbòkú lọ́wọ́ ẹbọra. N tà ń sọ ẹ̀kọ́ làbá máa sọ. Bàbá, kọ̀ dáa, kọ̀ dáa. Ẹ bá ti sọ fún mi pé bẹ́ẹ̀ ṣe fún mi, ọkọ̀ kò síṣẹ́ mi náà bá ti sádànù àpàtàpàtà àmọ́ akíkanjú lójú ogun wọ́n á ń dá ìyàkọ̀ bọ́. Ẹ ṣe dáadáa bàbá o. Mo lọ wọlé, ẹ tó ní sọ wọlé.
Ṣùwájú.
Bàbá, mo ń bọ̀ yín. Ẹ láti ìdúgbò yánú kòtò rẹ̀ bá ti máa ń pè ṣùwájú báyìí lè sìn.
Lórí kò sẹ́ni tí mo ṣoògùn gbọ́ fún rí tí bọ̀ràn.
Bàbá, ọ̀ràn ẹ̀ mi o.
Ẹ̀rí àkọ́kọ́.
Ẹ ṣe fún mi, ọ̀ràn mi o.
Gbọ̀nà. Ṣùgbọ́n nígbà tó jẹ ògùn ìbọn yìí, mo ka àwọn èèwọ̀ kan fún ọ. Ṣé o tẹ̀lé àwọn èèwọ̀ ọ̀hún?
Èèwọ̀ bò ó, jẹ́ nǹkan kan kí n tó kò ní o. Ǹjẹ́ bẹ́ẹ̀ ṣe pàmì tó ní ìjẹ́ nǹkan kan. Èèwọ̀ bò ó.
Mo ní ọjọ́ tó bá fẹ́ lọ jagun, mo ní o ò gbọ́dọ̀ yàgbẹ́, o ò sì gbọ́dọ̀ tọ̀.
Kí n tó pọ̀ lé, mo yàgbẹ́ sáìtì, àmọ́ bàbá yìí ń tọ̀. Ìgbẹ́ lásán mo yà yìí tọ̀.
Ìwájú ìgbẹ́ lásán ló yà ó tọ̀. Tí ó ṣe é ṣe fún èèyàn kó yàgbẹ́ kó mọ tọ̀. Ìtọ̀ jábọ́ ń di rẹ̀ tó mọ̀ ní ẹ̀.
Mo lè mọ̀ mọ̀ bàbá, àmọ́ kò yẹ kó síbẹ̀síbẹ̀ náà. Síbẹ̀síbẹ̀ náà ní ọ̀rọ̀ pé lábí bẹ́ẹ̀ ṣe lágbára tó bàbá.
Ọmọ iná kéré o. Ó dà, mo tún fẹ́ bí ẹ lórí ọ̀rọ̀ kan. Omi lẹ́nu ògùn tí mo ṣe fún ọ, ṣé òun tó bàjẹ́ ni?
Tó bá jẹ́ tìyẹn bàbá, òkúta ni mí o, mo wúwo bí nǹkan mi torí ẹ̀yin lè ṣe ṣe lódò. Ṣé mo ṣe tẹ̀sẹ̀ bí mi báyìí, mò ń wọlé lọ straight ni. Omi kàn mí lẹ́nu o. Àmọ́ ìgbẹ́ mi bẹ́ẹ̀ wọ́n mo sáré kúlẹ̀ ní kúlẹ̀.
Ó ti sọ fún mi gbọ́dọ̀ lọ jọ̀gẹ̀dẹ̀ lábẹ́ omi. Inú omi ń bọ́ sí ọlọ́run pàdé máa bọ̀gẹ̀dẹ̀ sẹ́nu. Ó lọ gbọ́dọ̀ kẹ́nu rẹ̀. Nígbà ìjọba lábẹ́ omi bó ló ṣe máa gbọ́dọ̀ kẹ́nu rẹ̀. Kò ṣeé ṣe.
Ẹ̀yin bàbá, kí wàá lọ́nà àbáyọ báyìí? Torí bàbá, Ọlọ́run ló yọ mí o. Ọlọ́run ló yọ mí o.
Ó bo ògùn jẹ́, orí bòògùn jẹ́, mo mọ̀ tó yàn jẹ́ sọ, àmọ́ tiẹ̀ òwò bòògùn jẹ́ ni.
Bàbá, mo ná dẹ́ndẹ́ owó. Ọpẹ́lọpẹ́ àwọn èèyàn mi tó kù. Àmọ́ mi mo ná owó o. Tí n bá ṣe pé mi fẹ́ ṣe ojú kòkòrò ni nígbà wọn rọ́ kí ní ọ̀hún mi báyìí wáà àwọn ọba ń gbẹ̀kú wa lóríṣiríṣi lóríṣiríṣi.
Káwọn mi ò kó sí Ọlọ́run, omi mi ò bá máa dùn bí gbọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀.
Lẹ́yìn bàbá, kí wàá
Àwọn tí mo ṣe fún omi ní jáde níbi gbọ́ngàn gbọ́ngàn dojú ìbọn kọ́ ká máa sọ tiẹ̀.
Mo sọ náà, mo sọ náà.
Ikọ́ tó wà orí ìjàkùmọ̀.
Orí ìjàkùmọ̀.
Orí kìnìún. Apá nàkí.
Bàbá, sí ti ní tó wà lẹ́gbẹ̀ẹ́ náà yóò kà báyìí sá.
Ìyẹn ó wò ó wà ní.
Ẹ wọ́n mọ̀ mọ́ wá pé ní ìlè fowó mi lẹ̀ fún yín bẹ́ẹ̀ ni.
Ẹ kúkú jókòó sílẹ̀ mọ́ wà mọ́.
Ọ̀rọ̀ jókòó sí bàbá yìí, bàbá yìí ṣe bẹ́ẹ̀ ní tí wọ́n sọ ẹgbẹ́ ilé yín ẹ ti fẹ́ mọ́ bínú ní pé owó tí mo kọ́kọ́ kó lẹ̀ fún yín ẹ bá ń tó lè ṣe irú ìwé tàwọn kọ́tẹ́ ẹni mo dè wọn ẹ sì ní ètò ẹ̀tẹ̀ mi lè ṣe kò lérò ẹ kàn yọ ọ́nà àwọn owó ẹ kú lè tí ìmọ̀ tán náà yóò sì kù.
Owó tó ti kó lẹ́tẹ̀lẹ̀ jẹ́ kí n lọ rè mú ìtọ́kọ́.
Ẹ ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ní bàbá wọ́n jẹ́ ìwọ́n yà mí lẹ́nu náà bàbá pé àṣẹ̀ṣẹ̀ máa ṣe fún mi wọ́n sì wá jẹ̀sìn wọ́n sì lọ lù mí gbà wọ́n sì lọ lẹ̀pì.
Síwájú.
Bàbá.
Ṣèbílẹ̀ ló gbàgbà ó gbókú jẹ lọ́wọ́ ní ọwọ́ ẹ̀fọ́ra.
Ní ìgbàjọ bẹ́ẹ̀ ṣe ń gbé wá ká
ẹ̀rọ àwọn ọmọ ń jẹ lọ́tẹ̀ ká wà.
Bàbá.
Ọ jẹ mọ́mọ́.
Bàbá.
Ọ jẹ mọ́mọ́.
Bàbá. Bàbá fẹ́ rí wèrè. Bàbá, àwọn ọmọ ilé àmọ̀gbádùn àmọ̀gbádùn. Ókè bàbá, wọn ní lọ èmi kò ní kú òbí o, mi ò ní kú òbí.
Madam, you talk say you wan see me.
Yes, I wan see you.
And wetin dey happen now? Wetin dey sup?
Na because of my husband na I wan see you.
Your husband?
Yes. Na the reason why I dey here. Eh, he no dey do responsibility for house. E dey tire me. Ó ti sú mi báyìí, èmi ni mo sanwó school. Mi mo ṣe gbogbo nǹkan tó yẹ kó máa ṣe nínú ilé. Lórí bed gan kò kí ṣe kankan. Èmi mo máa force ara mi. Ó ti wá sú mi báyìí. Mo èèyàn kan ló wá ta mí lórobó pé ibi báyìí ló máa ń ná.
You know, madam, calm your mind. Calm your mind o, no go let this man go give you hypertension. As you dey see me like this, na man turn me to olosho o. Na my husband. Okay, you no wan see am here again. No worry, I go tell my fellow olosho people make they help me chase am away from here. Ah, so no go give yourself hypertension o. You hear?
No, I no even want to see him here again. Mo fẹ́ rí bí báyìí mọ́.
Ah, hello. Ah, Olúwa kò ṣe o.
Kí la tún rí gbọ́?
Ẹkùn, ẹkùn, ẹkùn. Mo nífẹ̀ẹ́ sí mi dáadáa. Tóbi bá pẹ́ńta, ọmọ àfògbójú wọlé. Ẹ ẹbí bá rí ẹ ní ìsìn, á lè wá pé èbùtì rí wòlíì. Wà ní gámẹ́ǹtì, ògbé kọ́. Wá wá aṣọ ṣìpèlè kìtẹ́ máa wò. Ibi á wà nílẹ̀ àti ibi gbogbo ìtọ́lọ́ ń fi fún yín ayọ̀ òtí lọ́ọ́ sùn. Aṣọ ọmọ orúkọ ọ̀fù.
Wòlíì Jacob, èkó
Kí ló ṣẹlẹ̀?
Ohun tí ò lè ó ń bọ̀ wálé.
Ìdílé ìyá wa wà wá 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 bí ṣé o ti ṣe àṣírí mọ́? Ẹkùn wọ́n ti ṣá ṣàkóṣà ọmọ ọlọ́mọ. Ó yá á ó ti wẹ̀ ní rúùmù, ó wá mú gbámẹ̀ tó yà wá á ṣe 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 ara ìlú rọ̀ ṣe àṣírí mọ́ gbogbo wà lọ́pẹ́ o àìjẹ́ bẹ́ẹ̀ á ọmọ.
How are you?
Fine, sir.
Pẹ̀lẹ́, ṣé o gbẹ̀ndà?
Fine, sir.
God bless you.
Yes, sir.
Ah, it's a pity. Mo rán Alex níṣẹ́ nísìn.
Oh.
Wọ́n invite mi fún program kan, so mo ní pé kó lọ síbẹ̀, kó lọ ṣojú mi níbẹ̀.
Okay, sir.
Ẹ̀yà, báwo ni gbogbo ẹ̀?
Fine, sir.
Yes.
Nice meeting you, sir.
Thank you, thank you.
Yes, sir.
Báwo ni gbogbo ẹ̀? Family ńkọ́?
Yes, sir. Yes, sir. Sir, kí ló bá mi sọ nípa birthday mi fún yín, sir?
Birthday?
Yes, sir.
Ah, I don't think so. Alex. No, kò bá mi sọ tó jọ bẹ́ẹ̀.
Oh.
But anyhow, when is that taking place?
Next month, sir.
Next month, next month. Well, kò ì bad náà.
Yeah.
Well, anyhow, kò sí problem.
Thank you, sir.
I will do one or two things, màá fi ránṣẹ́ sí ẹ.
Oh, thank you, sir.
I will do one or two things, màá ṣe ti yẹ.
Yes, sir.
Ọkọ ẹ̀ náà ṣèyàn bẹ́ẹ̀. Ó wà lóyà sí mi. So, tá a bá ṣe nǹkan fún ìwọ náà kò tí ì burú jù. After all, kí la wà fún? Kàṣọrẹ náà ni.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Ìdánìkò iná Jẹ nínú máa sọ o, ìbálòpọ̀ mi dà.
Ah, I'm okay, I'm okay. Pẹ̀lẹ́. Ah, mú nǹkan, mú nǹkan, mú nǹkan. Pẹ̀lẹ́. Ṣé nǹkan sùn? Pẹ̀lẹ́ díẹ̀. Ọmọ tó ṣẹlẹ̀. Tẹ̀lé mi, tẹ̀lé mi, tẹ̀lé mi.
Hello. Mo ń dúró díẹ̀ náà, o lálejò. Ah, wo dá mi lóhùn jàre. Ara mi ti kún o, mo ti wà lórí ìgò mẹ́rin báyìí. Ok, ò ń bọ̀. A minute. Mo dúró o, dá mi lóhùn o.
Yẹ́lò, ibi ìyá máa jẹ náà rẹ̀. Owó ni mò ń wò.
Kí ló tó fi sọ bẹ́ẹ̀ yẹn?
Lọ́gbọ̀n máa jẹ́gbẹ́ ajẹ́fẹ́ kú. Ìjọba olóṣó ìrora gidi wọn ti gbọ́n kárí. Wọ́n rọ nǹkan ilé kó nǹkan ìdí wọn ti gbọ́n yíká. Tí mo gbọ́n kàn ní ọwọ́ ìṣojú ẹ̀ṣú ẹ̀. Ìyẹn wọn sọ wọ́n ti gbọ́n kíkẹ́ lọ́mọ ojú ẹ̀ ṣe kí ni ojú ẹ̀ṣú. Lọ́gbọ̀n dídí wọn ti gbọ́n yíká kí ni ti gbọ́n dídí wọn yíká. Kéde fẹ́ sọ.
So gbogbo àwọn olóṣó tó wà níbí báyìí, ó ti ṣe kẹ́wù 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 sí.
Ìfúrẹ́ nìyàn.
Ọ̀rẹ́.
Èmi rẹ o.
Ok.
Má gba ní ìjọba yẹn ni.
Ok.
Ẹnu rò pé náà rí.
Ó ń bọ̀, ojú kẹ́ ẹni.
Ẹnu ń gbéyàwó ń bọ̀ àbọ̀. Èmi gáhùn.
Oh, what's up, baby?
Àwọn rẹ̀.
Ṣé wàá okay? No, baby. Fún mi ní 5 minutes, mo ń bọ̀ abẹ́.
Jókòó.
5 minutes.
Jókòó. Wọn kí n fi elémi lọ dúró. Kí n fi elémi dúró sí jókòó fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. A ní kó jókòó yẹ́lò.
Ẹ fún mi ní minutes, yà, mo ń bọ̀ abẹ́.
Jókòó, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Gbẹ́gbọ́n ATM rẹ̀ ńkọ́?
Ó wà lápò mi.
Wọ́n lápò rẹ̀. Ha! Wo kán bá wọ́n dédé owó ní àkáǹtì rẹ̀. Sí mi sọ n fẹ́ bọ́ sùn kò ń sọ kí mi lọ gbé. Kí mi lọ gbé wo ilé ẹnu wa. Ilé rí mi rà ní 500,000. Kò ṣe wà mí sọ kí mi lọ gbé 500,000 wa.
Nítorí bá ti sọ ìgbà tó ọmọdé bí ló ṣe wà ní fẹ́ sọ̀rọ̀, ó bá ti sọ láti ilẹ̀ náà.
Ó bọ̀ ni iye ọmọ ẹdìyẹ ẹ mà ṣá àwọn abára ẹ̀ jókòó yìí. Ra àmọ́ àwọn òdìrẹ ń gbé.
Ah, ọ̀rẹ́, tí wọ́n ní gbogbo wọn ló ti tọ́ọ̀ṣì nù.
Ṣé yóò sọ kí n dòòlù mọ́ ọgbẹ́ yẹn níjọ́ yẹn? Kò sọ̀rọ̀ fẹ́ lọ́bẹ̀ ní ọkàn sọ 500,000 rí yẹn sọ. Sọ ṣé ìlé sọ 500,000? Kò dẹ̀ wò sọ ẹnìjọ sọ máa fún ní 2,000 ní ẹ̀ kiri. Wọ́n á sọ máa pa ojúde náà dì sọ. Á jẹ ₦100,000. Ṣé o máa sọ mi dòòlù mọ́ ọbẹ̀ kò já mi lẹ́kọ̀ọ́ lọ?
Victor.
Ọ̀gá mi.
Kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀gá rẹ̀ kàn gbà mí kẹ́ ẹ̀. Mo lọ dé sáìtì yẹn iṣẹ́. Àní mẹ́ńjà yẹn ò ṣe ọkọ. Inú tí ọkọ bí mi. Nítorí ó gbé bá kí n kọ́kọ́ fún wọn àtùkó jábọ́ náà. Tó àwọn pé àzọ̀bọ̀ gbọ́n aláyé máa bínú o, nítorí ẹ̀ ló yẹ kí wọ́n á fi tó ilé létí pé kí n ká ṣe fún sà.
Owó tí mo kó fún ẹ pé kò kó fún last week lọ.
Aláyé yẹn ó yẹ lórí burúkú lẹ́dàá ni. Mo ti kó gbogbo owó yẹn fún aláyé wà láì lèmi à èmi kẹ̀.
Má worry. Màá treat fuck up ẹ̀ fúnra rẹ̀.
Àlàyé ló nà ló nà àwà pẹ̀lú ẹ jẹ́ ká ṣe ti ẹ jẹ́ ká múṣẹ́ yẹn fún un kó sáré jábọ̀.
Màá treat fuck up ẹ̀ fúnra rẹ̀.
Ló wà là mo gbà fún yín o, mo fọ́ ọ.
Tó bá déta kó gbà. Tó bá déta kó lọ bá Steven. Ah, sorry, lọ bá Alex. Kó sọ fún pé kẹ́ prepare. À ń lọ sí club lálẹ́. Ṣó ti yẹ?
Ara yìí.
Tí bá ti ṣe tán bí báyìí sìn mò ń bọ̀.
Ẹ wálẹ̀, ẹ yọjò 100 agbára.
Pẹ̀lẹ́. Ẹ ṣé, ẹ ṣé o. Ah!
Ìyá lè alè kòkó mọ́ wọn. Fàájì bẹ̀rẹ̀ ní club, wọn ò tí ì rí nǹkan kan. Èmi ẹ máa jayé, máa jayé mi máa fi kú.
Mi ò mọ ibi tó ti ṣàgbákò ẹ̀. Síbi tó bá tiẹ̀ lè lanu sọ̀rọ̀, á lè sọ ibi tó ti ṣàgbákò, ibi tó lọ. Òun gbóhùn lanu sọ̀rọ̀ débi tá a lè mọ ibi tí kinní yìí ti ṣẹlẹ̀, ibi tó ti wọ́ wá. Ẹ gbà mí, bàbá.
Kò lè sọ̀rọ̀.
Kò lè sọ̀rọ̀ o.
Gbà gbà gbà, tẹ́rù bá kọ òkè tó bá kọ ilẹ̀, ó ní ibi tá a gbé ka.
Ṣé bàbá?
Ẹ̀fún ìwọ ọmọlágogo dẹ, èjìdí ọmọlágogo òde, àtẹ̀fún àtẹ̀dì, ẹni olóṣè ni wọ́n. Ìyá wa.
Bàbá.
Ẹ má jẹ́ tàn yín o, ọmọ tó mò ń wò, ọmọ ẹ ti fẹsẹ̀ kókún ayé.
Okùn ayé? Níbo ló lọ tó fi rí fẹsẹ̀ kọ?
Ẹ wo ọmọ tẹ̀ ń wò.
Bẹ́ẹ̀ni.
Èèyàn kan ló bá lájọṣepọ̀.
Èèyàn kọ́? Ta wá ni?
Àwọn ìjọ ẹbọra ìbálòpọ̀ ló bọ́mọ ìsùn.
Àǹjọ̀nù? Ah, mo rògò, bàbá ẹ gbà mí, bàbá ẹ gbà mí, ọmọ mi ò rí ìrìnkùnrin ìmọ̀ tó ti ṣàgbákò.
Ọmọ tẹ̀ ń wò yìí, ọmọ tẹ̀ ń wò yìí, wọ́n ti pín ẹran ẹ̀ síwájú ara wọn báyìí.
Yéè, mo kú o.
Wọ́n wá àmàlà tó gbẹ́lẹ́, wọ́n fi gbé sọ̀rọ̀ lókè.
Ah, bàbá ẹ gbà mí, bàbá ẹ gbà mí, bàbá ẹ jọ̀ọ́.
Iṣẹ́ tẹ rán mi.
Bàbá ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, bàbá ẹ jọ̀ọ́, bàbá ẹ jọ̀ọ́.
Mo ti gbà yín lọ. Mo sì bá mi, mo sì yọ mi. Èmi pẹ̀lú rẹ̀ náà méjì ní ṣe àwọn.
Bàbá, ẹ jọ̀ọ́, torí tọlọ́run.
Mo sì tún mi nù dé.
Mo fi ìkúnlẹ̀ àbíamọ, mo fi bẹ̀ yín, ẹ ṣàánú mi. Mi ò ní rọ́jò lè yìí lẹ́yìn ojú pé ẹ̀kọ́ ojú pé ẹrẹ mi. Bàbá, ẹ ṣàánú mi, mi ò mọ ibi tọ́mọ mi ti ṣàgbọ́ pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kojú tó pọ̀ mọ́, bàbá, ẹ gbà mí.
Orí Dáfídì ẹsẹ̀ 24, ó ní ti Olúwa ní ilẹ̀, ayé àti ẹ̀kún rẹ̀, ó ti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Ṣó yé ẹ?
Bẹ́ẹ̀ni.
Ti Olúwa nílẹ̀, ayé àti ẹ̀kún rẹ̀ àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Hello? Ah, ah, Sister Fẹ́rànmi. Ah, ẹ ti dé ni. Ah, mo ṣáà ń wò ó náà, mo ń wò ó pé nọ́mbà yìí ò kì í ṣe international number, pé Nigeria number ni. Ah, ẹ kújọ́ mẹ́ta mà. Okay. Ah, no, kì í ṣe mi, kejì mi ní ẹ rí, ẹ rí kejì mi ní hotel. Tá bá ti ríra, a máa sọ. Ẹ ń bọ̀ wá láti wá mú ìlérí yín ṣẹ lórí ìjọ wa tá à ti parí. Ẹ fẹ́ wá bá wa complete ẹ̀. Ah, Olúwa ṣé, Olúwa ṣé, ah, Olúwa ṣé, ẹ ṣé mà, ẹ ṣé mà, ah, Olúwa ṣé, ah, wo, Ọlọ́run ti ṣe, ó ti bá wa ṣe.
Alex, mo ló fẹ́ rí mi. Má bínú, mo ń sáré ṣe nǹkan lórí fóònù. Okay, I'm hearing you.
Ẹ sà, ẹ pàtàkì, mo ti drop nǹkan tẹ́lẹ̀ mi yẹn, mo ti drop ẹ̀ sí ibi tẹ́lẹ̀ gbé sí. Ó yẹ kí n dúró kí wọ́n bá mi ní sitting room ẹ bá ṣetán, but mo rò pé ọ̀rọ̀ tó bá gba ìta à kì í sọ nílé, ọ̀rọ̀ tó bá gba nílé à kì í sọ níta. So that's why I'm here, sir. It should be you. Major, the number one. Ìjọba obìnrin sir, mo believe pé wọ́n ní ẹ̀dì òkè jẹ́ fún ara wọn sir. Ṣùgbọ́n yìí jẹ ìfun adìyẹ, ẹ tún jẹ ẹ̀dọ̀ ẹ̀, ẹ tún wá fún òun lójú yìí pé ẹ ti jẹ́ pé kí ló fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni ṣe ẹ wọ sùsùsùsù, ẹ wà ló lè lò wọ́n ní ìwé rere tó wá jẹ́ ìyàwó tèmi, ó jẹ́ àfẹ́sọ́nà tèmi, tó jẹ́ wípé ẹ̀yin yìí náà lè ń plan bí a ṣe máa ṣe ọjọ́ iwájú èmi àti ẹ̀ ń ṣe báyìí ń ṣe tọ̀hún. Ẹ wá wo tí next thing wá ní pé òun ló tọ́ láti lò ẹni pé kò díẹ̀ káàtó. You fuck up, sir. I respect you and I honor you, sir. But I couldn't expect you be you. Mo máa jẹ́ sí ẹni tí mo pọ́n ní tí mo respect kó wá jẹ́ ìyàwó tèmi lè wá lọ. Ṣé ọdún mi wọ́n ní? You think I didn't know? Read my lips.
Nǹkan tẹ́ ṣe ó kù díẹ̀ káàtó. Mo dẹ̀ fún yín ní ọ̀rọ̀ tí wọ́n fún ìlú respect. I work for you for good 9 years and if you're going to play with this.
Do you realize you are talking to me? Hi, Major YK. Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó lè pa mí lẹ́rìn ṣá. I mean, òun ń sọ wípé ìyàwó àfẹ́sọ́nà ẹ o ti mọ̀, o ti ṣe gbá, o ti ṣàwo. But excuse me, àwọn tí à ń lò tá à ń pa tẹ́lẹ̀, ṣé wọn ò lọ́kọ ni? Àbọ̀mọ̀ èèyàn kọ́kọ́ ni wọ́n? Kò yí ẹni ṣá. Ó ti dé bólúgbọ́n, olùgbọ́n mú mọ́ra. Ó dé bá rẹ̀ṣà, rẹ̀ṣà náà mú mọ́ra. Ó dé bọ́rọ̀ nílé àga, ó náà mú mọ́ra ni. Ó ti dé báwọ̀ náà ni ẹwà faradà ni. Ó máa gbá mọ́ra ni wọn láti sí.
Beg your pardon. Ọláyínká ọmọ àbẹ̀bẹ̀. What? Òun ló mi níṣẹ́ tòlótòló. Máa kó jẹ́ ẹranko mo pẹ̀lú orúkọ. Òun ló mi níṣẹ́ ọmọ abẹ́gúndé. Màá lọ láàárọ̀, màá dé lóru. Tí mo bá wá lọ́rùn ẹ̀. Jù kí ní tọ́lọ́run. Ṣé wọn ò bímọ rí ni? Àbí àwọn ọmọ tí wọ́n bí yẹn ṣé wọ́n jábọ́ látọ̀run ni? Ṣé ò fẹ́ oríire fún mi ni? Àmọ́ máa ń jù, let me tell you. Ká dúpẹ́ lọ́wọ́ gbogbo tó so iṣu jiná, gbogbo tó sì tó fi jó ìpè ẹ̀rọ ayé máa gbọ́. I repeat, gbogbo tó ṣe pátá ayé máa gbọ́ wọ́n jù ní àwọn escape ara.
Alex, gbogbo tí a sè nílé fi jó ìyẹn èmi. Yes. Well, mo like speech ẹ, mo like speech ẹ. Èmi ò ní kó má sọ tó bá dé ta, but mind you, tó bá dé ọ̀run, kò jíṣẹ́ fún wọn náà, make him use silly house. Get out there, you bully house. Ah! Ah! Ìwọ ní gọ́ọ̀sì ó lè pé wàá dọ̀rùn. Ah! That is not a thing. Get out of me! Nonsense. Àti tí kú ẹ lọ́nà ọ̀run, ìwọ lórí burúkú yìí. Nígbà tó náwó mọ̀.
Àwọn bọ́ọ̀lù níbi tó lọ lánàá mà pé ó mà pẹ́ díẹ̀, kí ló dé?
Àlàáfíà fún yín o. Àlàáfíà Ọlọ́run alààyè kò ní fi yín sílẹ̀ o. Ẹ jọ̀ọ́ náà, Paulina ni mò ń béèrè.
Ìgbà wo ni Fọlí ṣàgbá ló di ìṣèyàwó ní tó bẹ̀rẹ̀ sí wọ sùtánà àti báìbù kiri?
Mi ń ṣe Paulina.
Ọ̀gbẹ́ni fi báńkì lè jàre.
Sarah nínú.
Báwo ni ẹ pẹ̀lú ti sọ fún nígbà kan rí, ó sọ fún mi pé òun ní twins.
Nígbà wo?
Àmọ́ ti sọ fún mi rí, àmọ́ kì í lọ sọ fún mi pé twins lòun ní ìparọ́. Ó ṣàgbọ́n tó sọ ń sin Ọlọ́run kì í ṣe pẹ̀lú pé Sarah lòun. Ó ti sọ fún mi rí.
Àti tó ṣe twins àti kò ṣe twins. Ẹ jọ̀ọ́, ipò tí mo bá yìí mi ò kò dáa. Kì í ṣe ipò tí ọmọlúwàbí máa ń wà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ fayé yín fún Jésù. Ọ̀gbẹ́ni tó ẹjọ́ máa rán.
Ó dẹ̀ wà.
Ará mi, ẹ jọ̀ọ́, ẹ fáyé yín fún Jésù. Nítorí pé ìwé mímọ́ sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú John 3:16 pé ẹni tí ó bá fayé rẹ̀ sílẹ̀ fún Jésù, òun torí pé Jésù nìkan ṣoṣo òun ni a yàn, òun la fi sílẹ̀. So ẹni tó bá fi ayé rẹ̀ sílẹ̀ fún kì yóò ṣègbé, bẹ́ẹ̀ kì yóò kú. So àǹtí, ẹ jọ̀ọ́, ṣé lè fi ayé yín lẹ̀ fún Jésù?
Mo ṣe fún láti fáyé mi lẹ̀ fún Jésù.
Ṣé lè kúnlẹ̀ kí n gbàdúrà fún yín? Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, a gbàdúrà ní orúkọ Jésù. Ṣẹlẹ̀ ti rí pé ìkejì mi òun lẹ máa ń rí nínú ilé ìtura tó ń ṣiṣẹ́ olóṣó. Tẹ̀sí wá bá sán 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 kò gbọ́ sí mi lẹ́nu. Mo ti gba àwẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àdúrà lórí ẹ̀.
Ẹ má sọ bẹ́ẹ̀, àdúrà ń gbà o, bẹ́ẹ̀ sì ni àwẹ̀ tó ń gbà ó ń gbà. Kẹ́lá wò ṣẹ́yìn náà àdúrà kó tó dé amadé díẹ̀ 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 díẹ̀, tó bá dé tó báyìí, tó bá mú mi pátá kò ní í pa. Ẹgbẹ́ pé òun tẹ́ ẹ sọ nípa ìkejì yín, ọlọ́wọ́ awọ́kùn rí.
Ó lágbára o. Àṣé orí tí Táyé gbé wálé ayé kọ́ ni Kẹ́hìndé gbé wálé ayé. Pẹ̀lú gbogbo ipò tí ẹ dì mú ní ṣọ́ọ̀ṣì yìí, ṣé kejì yín ló tún yẹ kí wọ́n máa ṣerú nǹkan báyìí?
Wọ́n lè gbọ́ ìbejì lóòótọ́, ìbejì ni wọ́n, Àṣùgbọ́n jẹra àbí bí ìwọ̀n ẹjọ́ra jù, ẹjọ́ra jù. Bábù kan sọ ó máa ń lé èpò kúrò ní àlùkámọ̀. Èkejì ni táwọn sọ̀rọ̀ pọ̀ yìí. Wọ́n gbé wálé ayé ni èmi táwọn gbé wálé ayé, àwọn tí àwọn ń gbé. Ẹlẹ́mìí tó tó yín lórí ìta ìyá ẹ̀ ó sì ẹ̀ẹ́sọ ẹ̀túntù. Ọba tó fún yín lẹ́mìí tẹ́ ẹ ní tẹ́gbẹ́ jíṣẹ́ fún wa kò ní padà lẹ́yìn yín o. Ẹ jẹ́ra jù tí nǹkan pè wọ́n sí méjì ọ̀gbọ̀gbà báyìí ó ń lérò ẹ̀dá jì mí gbogbo pẹpẹ ní gbogbo ẹ̀yìn ẹ̀yọ́ ní sí mi.
Ẹṣu biribiri kẹ́bọ̀ mi. Èmi lọmọ tó ń sọ, ọmọ tó ń sọ nígboro. Wọ́n lé mi lọmọ tó ń sọ nígboro. Èmi lẹ́lẹ́yìn ju ẹgbẹ́.